Wọ́n ní ogun pa, ogun ó ti pa, mo ní tipẹ́tipẹ́, ó ṣàgídí kápá. Èmi ní pápá, rabaraba pápá, olè ní pápá, jàgùdà ní pápá, ikú kì í gbóró, àrùn kì í gbọ́lọ́, ògùn pa ti gbóró, ó fúnra ẹ̀ lọ́pọlọ. Lójú ìbọn òmìnir ṣètà ló dúró. Àyìnlá àyìnlá bàbá, àyìnlá àyìnlá bàbá, àyìnlá àyìnlá bàbá, lọ́wọ́ yẹnu lọ́wọ́ yẹnu lọ́wọ́ yẹnu. Àyìnlá àyìnlá bàbá, àyìnlá àyìnlá bàbá, àyìnlá àyìnlá bàbá, lọ́wọ́ yẹnu lọ́wọ́ yẹnu lọ́wọ́ yẹnu. Wọ́n ní ogun pa, ogun ó ti pa.
Ṣẹ̀rí bàbá olóyè tí wọ́n fọ́ wù. Ẹ fọ́ wù. Àjọ wà ní o. Bàbá olóyè kò ní yẹ yín. Ẹ ṣàmì.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ ṣàmì.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Kò ní yẹ yín lẹ.
Ẹ sọ bẹ́ẹ̀.
Sẹ́mu tí mo fi gbádùn.
Jọ Tèmítọ́pẹ́, kí ló wá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ admission ní báyìí?
Wo ọ̀rẹ́ mi, kò easy o, kò easy rárá àti rárá. Ó mọ̀ wípé gbogbo ẹ̀ owó ló bá dé. Kò dé easy, kí ni yóò easy? Ó mọ̀ wípé mumsy nìkan náà ni, àwọn náà ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ fún wa. Kò sẹ́lòmíì tó ń ràn wá lọ́wọ́, mumsy wa nìkan náà ni. Bí èmi àti àbúrò mi bá ṣe wá rí admission sọ́wọ́ kan yìí, ó pọ̀ fún wọn, ó pọ̀ fún wọn. So eré bá tiẹ̀ ṣe máa kọ́kọ́ sọ ọ̀run acceptance fee, òun ni mò ń bá kiri pé ká tiẹ̀ rí yẹn sọ náà ẹ̀, adé máa mú bá ṣe máa ṣe tó kù.
So nǹkan tó ń jù láti sọ fún mi ní pé bọ́ọ̀rọ̀ admission ṣe máa waste nìyẹn.
Ah ah, waste bíi ti báwo? Ah ah, kó má bàa waste náà ni mo ń sáré ẹ̀ kiri. Ṣébi torí ẹ̀ ni mo ṣe wá ń ṣiṣẹ́ mi tí mo ti ń ṣiṣẹ́ ẹ́, kó má bàa waste ni. O get it. Ìwọ náà, anybody tó bá lè rí láti support wa, anybody bóyá wálẹ̀gbọ́n l'Amẹ́ríkà àbí anywhere, even Nàìjíríà ń bẹ, anybody tó bá ṣàtẹ̀lé assist wa, tó tiẹ̀ lè fi fún mi lówó yẹn náà kí n tiẹ̀ ṣe rí lọ.
Ẹ̀ǹjọ́ tó bá rí owó yẹn, ó ti pẹ́ pé lẹ́yìn acceptance wá sí láwọn owó pẹ̀pẹ̀pẹ̀ tó ṣe wá sọ sí school yẹn ni.
Mo mọ̀ náà pé ó sì kọ àwọn nǹkan míì tí màá ṣe, but at least ká tiẹ̀ ṣe sọ yẹn náà, tá a bá kọ́kọ́ sọ yẹn náà, ẹ̀ adé máa mọ bá ṣe máa ṣe ìtókù.
Kò ní bí kí advice ẹni o, opportunity comes but once, ṣùgbọ́n.
I know, I know.
Wọ́n wá kó àmọ́ ṣe.
I know, ṣé ẹ jẹ́ máa lọ pé manager yẹn.
Ẹ má bọ̀, aláì ti dé, ẹ mú bọ́lẹ̀. Tó bá dẹ wọn kó ṣubú ṣubú anywhere. O lè gbé ńlá fún à kò lè tó level yẹn. Wo ó ṣọ̀ràn kó mojú yìí, eégún máa ń mọ ni èèyàn ní òmọ. Bàbá tiwa lóde yẹn, àgbàlagbì tó ju àgbàlagbà lọ.
Ló sọ pé òun ọmọ yín.
Àwọn ò mọ̀ wá.
Ẹ ǹlẹ́ o.
Bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Bọ́ọ̀ bá wa mọ àwọn tó dúró ìṣòde mi náà mọ̀. Ń sì ń pariwo bàbá bàbá, ẹ dákun, ṣé mo lè bí lọ́mọ? Wojú mi wò èmi rè.
Ẹ má jẹ́ wojú yín tó pọ̀ wọ́n.
Àìlè wojú mi ti jẹ́ ń gba àwọn èsè Lámídì Adéyẹrí, wojú mi dáadáa.
Bàbá mi ò, ẹ má jẹ́ wojú.
Ó yẹ wojú Aláàfin ọ̀dà ọ̀kárìláì, ọmọ ọgbọ́n ni ọ́, ọgbọ́n èèyàn Sọ̀díìkì ẹ̀yìn èmi tó ń wò yìí ni wọ́n ń pè lógùn pa. Bẹ́ẹ̀ ni ó lé ní mi ó alọ́kó ló ń kígbe. Bẹ́ẹ̀ ni jàgùdà.
Ee, ó pọ̀.
Robbery is my profession. Ńlọ́nà mi ìjò lè lọ. Bó o ti wá rí mi lónìí, o ti pàdé àgbákò. Àwa ajá olólè ni o.
Bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ ti pàdé wa.
Ẹ bá gbé mọ́tò, ẹ gbé gbogbo ẹ̀mí o.
Wà ó lé onímọ́tò ló pa wá ni.
Dá mi lóhùn. Ó yá, màá fi nǹkan ṣe ẹ o, ní máa kọlu ẹ o. À màá sáré wọnú ẹ, màá dánú ẹ rú.
Àbí ẹ gbà mí, ata ń máa ń fọ́n bù ó dá ẹ̀yìn gbogbo bí tó ń lọ lónìí pátápátá, gbogbo ẹ̀ la mọ̀, ìrìn àjò ẹ lónìí àmọ́.
Ọ́fíìsì mo lọ ara.
Bá mi, ó dẹ̀ tún parọ́.
Ọ́fíìsì.
Bá mi, ní má fi nǹkan ṣe o, ó dẹ̀ tún parọ́.
Ọ́fíìsì mo ń lọ.
Èmi ò mọ reason tó fi ń rowọ́ fún bóyá ẹ̀yìn ara yín ti jọ múlẹ̀ ń bì kan ni o.
Bàbá, ṣé kí n gbé débẹ̀ ni? Ìwọ tó kí bó ṣe wà yìí, secret house tẹ́tí máa ń ṣe meeting, ibẹ̀ ló ń lọ náà. Filẹ̀ bá fọwọ́ fọkàn má fọ. Èmi ni mo fẹ́ nù ẹ̀, èmi ni mo fẹ́ nù ẹ̀.
Ibẹ̀ náà la máa ń pè ní ọ́fíìsì.
Ṣé ẹ rí secret house tẹ́lẹ̀ ń lọ ní ebówó lẹ̀ ń lọ pín bẹ́ẹ̀? Àbówó ìjọba tí wọ́n bá gbé iṣẹ́ fún yín pé kẹ́yìn ò ṣe contract, tẹ́yìn ò ṣe kọ́lẹ̀ yín ó máa bù látẹ́ máa pín láàrin ara yín. Àbí?
Ó lè dà náà ni.
Ẹ̀kọ́ wa lè kárí làwa náà ṣe yọ sí ọ o. Àwa ti wá gba tiwa lọ́wọ́ ẹ̀ báyìí o, bò láti wá ṣe é. Ẹ wo díẹ̀ nídìí àti ṣèyọnu, gbogbo ẹ̀ làwa náà ti pílánì ilẹ̀ korí kò sí béyìn ó ti rìn torí òní mi. Ẹ̀yìn ó pè wọ́n níbi táwa ń lọ, kó o sọ fún wọn pé tọ́ ìwọ ò ní lè wá, àwa láwa bọ̀ gba gbogbo ohun tó bá tọ́lẹ̀tọ̀ tí àwa lábọ̀ gbà á. Kódà gbogbo kóòdì tẹ́ fi ń wọlé tẹ́nìkan kan ò fi ní dá wa dúró, táì lọ láyọ̀ táì bọ̀ láyọ̀, gbogbo ẹ̀ ló fún wa lọ́ba tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dá táwa ní kí n ló ń bọ̀ wá gbà.
Ẹni tí ń bá jọ lójú ẹni kó wo, bí ń bá jọ àkọ́bí bàbá rẹ̀ pè mí lákọ́bí, bí ń bá jọ ẹ̀gbọ́n ẹ̀ pè mí lẹ́gbọ́n, bí ń bá sì jọ bàbá bàbá ẹ̀ náà pè mí bàbá bàbá ẹ̀.
Tó bá dé lè ṣe kó sọ ká pa ẹ́ dànù.
Ẹ fóònù wa.
Àyè bí fóònù rẹ̀ lápò ẹ̀ yìí, Kọ́kọ́rọ́ mọ́ṣúárì ni ọ̀dà ẹ̀ tí ń wọ mọ́tò kọ́wọ́ mọ́ kọ́kọ́rọ́ àti fóònù wà.
Ọ̀rọ̀ mọ́tò ni bàbá.
Ẹ sáré sí i, tó bá ti ń pẹ́ ju ẹ ṣe é ẹ fún gbàmú ẹ̀yẹ́ tí ọmọ àtọ̀ tí ọmọ ti pọ̀ ju oyè lọ́dọ̀ mi, mo lè pa. Bàbá máa pa ni o.
Ẹ má pa mí o, ẹ jọ̀ọ́.
Tó bá lè dá ẹ kó má kí bẹ dá ẹ.
Máa dá, máa dá.
Tó bá dẹ̀ ti sọ̀rọ̀, má pariwo sọ̀rọ̀.
Hello. Honorable ni.
Ẹ má
Pẹ̀lẹ́. Honorable ni. A kò sí ìkọ̀kọ̀, àlàáfíà mo wà. Ìkànnú àwọn yín ló rẹ̀ díẹ̀. Mo ní gbé lọ sí aya wọn ò sílé. Aya wọn ò sílé. Ẹ ọ̀nkù mi kan ló ń bọ̀. Tẹ bá ti rí wọn dàgbà díẹ̀ báyìí. Professor ni wọ́n, professor ni wọ́n.
Bàbá o.
Professor ni wọ́n. Bọ̀ àmọ́ tẹ bá rí wọn, wọn kì í ṣe kó máa wọ suit. Aṣọ òkè náà máa ń traditional man ni. Ẹ jọ gbogbo tó bá tọ́ sí mi in cash, in kind, ẹ yọ̀ǹda.
Okay.
Kò sí kankan bí mo ṣe fẹ́ lọ́tẹ̀ nìyẹn. Èmi mo rán wọn, èmi mo rán wọn.
Kọ́tí fún.
Èmi mo rán wọn.
Kò sí tó bẹ́ẹ̀ náà, ó sì sọ̀rọ̀ jù.
Wo kò sí wàhálà, ata èmi àti ẹ lájọ lọ. Sọ wá rí gbogbo kóòdì àti information pátápátá, ẹ̀yin ẹ máa gbà á lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń gbà á, ẹ máa sẹ́ndì ẹ̀ sáwa. Ńgbà bá wá ìdánwò. Wọ́n bá ti fún wa láyédèrú, àwọn òwúìsù sí ẹ bló orí ẹ, ẹ padà.
Ẹ wọ́n ní blow, kò fake.
Ìwọ náà ní fake.
Bàbá, bá disappoint you dem pa.
Owó mi tó bá ti dẹ́mọ̀ jù, wọ́n máa ṣe ẹ bá mi.
Ó dàbí pé ẹ ọ̀fẹ́ lù wá.
Èmi ò fẹ́ lù, tẹ bá ní kí ìlú máa lù. Bàbá àwa làwà làwà.
Ọ̀fẹ́ lù wá bí.
Máa lù kó kú.
Kò sí wàhálà. Ìyà tí ò jẹ ìwọ lọ jẹ. Ẹ o.
Kí ló tẹ pariwo bẹ́ẹ̀? Àṣẹ ti yá wèrè ni. Tẹ bá ti pariwo wà láì máa wá ìwọ gbó sí wọn.
Ẹjọ, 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 ẹjọ.
Ẹ wo, ẹ má pariwo, ṣe gbọ́. N tẹ fẹ́ gbọ́ náà lẹ gbọ́, n tẹ fẹ́ mọ̀ lẹ mọ̀.
Ẹ ti gba gbogbo nǹkan tẹ́ fẹ́. Ẹ kò jẹ́ ká wá bọ́lẹ̀. Ẹ jẹ́ ká bọ́lẹ̀ ká máa lọ, ẹ jọ̀ọ́.
Ẹ bọ́lẹ̀, ẹ tí ì rí the end, ẹ sì máa rí the end fíìmù.
Kẹ bọ́lẹ̀, tẹ bá bọ́lẹ̀ ẹ̀ ní délé.
Bẹ́ẹ̀ bá ṣe àwo sẹ́rí ń bọ̀ bóyá ẹ̀mọ́ tó wà ní ọ̀pá yìí. Kò sí ohun tí ń lè sọ ọ̀pá yìí dà. Èmi á sọ ọ́ dìbọn, mo lè sọ ọ́ dejò. Ẹ wò ẹ fi.
Ẹ dúró. Pé ẹ kò bẹ́ẹ̀ pariwo yẹn ti sọ̀bẹ̀ lẹ́dàá mi ni. Màá wá ìwọ gbọ́. Ó dà, mo ti sọ wọ́n lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ǹjẹ́ ẹ̀kọ́ kí n kọ́ ti kìíní ayẹ méjèèjì ṣé ọjọ́ yàn ata.
Bàmí kò sí tí ì lè jẹ ẹ mọ̀ mi tipẹ́tipẹ́, màá jẹ́ anything.
Ẹ ó dáa.
Ṣe bàtà ní màá tún wá rọyàn. Àbàbà màá fàtàjọ yàn o.
Wàá tún fọyàn jata.
Ọlọ́run màá rò ṣe.
Ó fọyàn jata. Dákẹ́ o, dákẹ́ o. N tó gé kinní tó dúdú níbi àyà ẹnì bọ́lẹ̀. Bá gé dúdú bẹ̀ báyìí, gbogbo ẹ̀ tán ni, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Tí ò bá ti ṣe fẹ́, wọ́n gọyàn rẹ̀, ó máa jẹ́ lọ́ntì ẹ̀.
A ti ń drive ní ilẹ̀ ìjọba táwọn ará ilé ń kẹjú wọ́n sí.
Ẹ̀yin bọ́ìsì, àwa lọ abọ́ àmàbọ́mọ jẹ́.
Fún àgbàlagbà.
Alọ́rí abọ́ rẹ o. Ẹ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, wọ́n jẹ́jẹ́, wọ́n cooperate o, wọ́n cooperate o. Ẹ ṣe wọ́n díẹ̀díẹ̀ o, ẹ ṣe wọ́n díẹ̀díẹ̀ o.
Ẹgbẹ́ ẹ̀ sì débi inú ọyẹ.
Ẹ wò ó, ṣe rí gbogbo ohun tẹ́ ẹ fẹ́ pátápátá àti ohun táwa náà fẹ́ ló tó wa lọ́wọ́.
Àgbà 100.
Ṣe rí ìwọ wa tọ̀tẹ̀ yìí, ọmọkùnrin lọkùnrin yìí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni.
Àbí kí n sún wọn lẹ́ẹ̀kan?
Àwọn ti ṣèyàn àlàmú ni wọ́n wọ́n súnmọ́ àyín. Mi ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Ó dáa o, àyùn lọ, àyùn bọ̀, lọ́wọ́ lẹ́nu.
Àwọn sọ́jú ọ̀nà àwọn tó ṣe operation náà lọ yìí o. Ṣé mo kọ́ tí mo ní kẹ́ fún wọn lẹ fún wọn? Gbogbo ẹ̀ lọ́ọ̀ ó máa dáa fún ẹ. Ẹ lọ wọnú mọ́tò kẹta fún Ìbàdàn. Ẹ lọ wọnú mọ́tò wọ́n bá tó gbà.
Rọra ṣe lórí street ọlọ́dà. Ẹ̀pọ̀ ẹ̀kọ́ ló wà lórí street. Ọmọ fún ọmọ tó mọ̀ òye o. Nani kò rọra ṣe lórí street, rọra ṣe.
Reason tí mo ṣe ní kó wá bá mi níbi iṣẹ́, òun ni orí ọ̀rọ̀ mọ́ mi. Because ọ̀rọ̀ yìí mo mọ̀ọ́mọ̀ máa fẹ́ bá ẹ sọ nínú ilé mi. Fẹ́ kó jẹ́ láàárín èmi àti ẹ. Ṣó ti yẹ?
Okay ma.
Sórí ọ̀rọ̀ admission èmi àti ẹ yìí, òun ló ń pa mummy lẹ́kún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Because tó má kàn lọ, tó má kàn bọ̀ báyìí, àti rí wọn, wọ́n ti ká gbọ́, wọ́n ti máa ké, wọ́n ti ká gbọ́gbọ́, wọ́n ti máa ké. Bá ṣe fẹ́ lọ sí school, òun ló ń bà wọ́n nínú jẹ́.
Bẹ́ẹ̀ni.
Because wọn ò ní agbára tó fẹ́ fi rán àwọn méjèèjì lọ school. Wo àbúrò mi, láàárín èmi àti àtọlọ́run ọba, mo ti gbìyànjú, mo ti sáré sáré, mo ti tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn, mo ti bẹ̀bẹ̀, mo ti ṣe. Torí ẹ náà ni mo ṣe wá ń ṣiṣẹ́ níbí báyìí. Still náà gbogbo ẹ̀ ò jọra wọn. Kò jọra wọn, kò sówó, kò sí anybody tó ready láti help anybody.
Sister mi, kí la fẹ́ conclude sí báyìí, kí la fẹ́ ṣe?
Wo sórí, èmi ti jókòó, èmi ti rò ó. Because mo wò pé okay, ah, kí la fẹ́ ṣe? A ṣá lè, mummy wọ́n ń gbìyànjú náà, wọ́n ń try fún wa.
Ó try, ah, bí a mọ̀.
Ẹhẹ́n. So tá bá ní pé a kàn ṣàfẹ́ ti gbogbo wàhálà yẹn sáwọn nìkan lọ́rùn, bí ìgbà tó jẹ́ pé kíni ni. Wo Tolú, èmi ti decide lọ́kàn mi. Mo ti decide lọ́kàn mi. Mo ti decide pé bóyá kí ìwọ nìkan máa lọ sí school.
Ah,
Èmi dẹ̀ máa wà níbí báyìí, màá máa ṣiṣẹ́. Màá máa ṣiṣẹ́ láti fi support ẹ kí ìwọ lọ kàwé.
ah. Sister mi, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Okay, ìgbà tó wá ń sọ pé èmi ń kọ́ owó dà, kò sówó. Kò sówó táwa méjèèjì máa fi lọ. Ah, ṣé màá jókòó, màá máa wò ẹ́ níran, ìwọ ò ní kàwé ni, ọmọ kékeré ni ìwọ now. Èmi bí mo ṣe wà yìí, tí n bá kà fine, tí n bá dẹ̀ rí kà, màá máa mọ bí màá ṣe manage ara mi, but ìwọ future wà very, very important.
Àǹtí mi, ẹ ṣé, ṣé gan.
So, ìwọ lọ.
Thank you. Ẹ ṣé gan ma.
It's okay, it's okay, it's okay. Ah, it's alright.
Mami. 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 Ah. Mami, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Ah. Mami, ẹ sunkún ni, kí ló ṣe yín? Ẹ sọ̀rọ̀. Mami.
Gbogbo tó wà lẹ́yìn lọ ṣé kó tó pa mí lẹ́kún.
Gbàdúrà gbàdúrà wípé kọ́lọ́ jẹ́ kẹ́ rà admission. Ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ at the same time lè ra admission sí yunifásitì. Kò wá sówó tí màá fi ràn yín, kò sólùrànlọ́wọ́. Ṣé tó yẹ kí ìyẹn tún bọ́ mọ́ mi lọ́wọ́ báyìí? Kí wàá lè rí wàhálà tí mò ń ṣe lórí yín láti kékeré. Àsìkò ìgbà tó yẹ kí n tún sọ lórí ara, kí n tún fi rán yín tẹ̀síwájú, kémi náà lè jókòó lọ́jọ́ alẹ́ mi kí n jẹ́ ọmọ. Ó ní gbogbo ẹ̀ tó dá pàrọ̀ yìí.
Màámi, màámi, ṣé lórí ọ̀rọ̀ ẹ lẹ fi wá ń sunkún? Ẹ wò, ṣé rí èmi àti àǹtí mi, a ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, a dẹ̀ ti conclude, a ti mọ nǹkan tá a máa ṣe sí.
Kí lè fẹ́ ṣe sí? Owó ni kókó.
Màámi, ẹ wò, àtọ̀ àǹtí mi mo ti ń bọ̀ ǹsìn. Àǹtí mi sọ pé àwọn yọ̀ǹda kí mi lọ school, kí mi kàwé mi, kí mi yanjú. Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn á dúró fún mi, iṣẹ́ tó ń ṣe, wọ́n láwọn máa fi take care mi, tọ́rọ́ kọ́bọ̀ tán bá rí, wọ́n máa fi rán mi díẹ̀díẹ̀ lọ school, wọ́n máa fi take care ẹ̀yin náà.
Ṣé Tọ́pẹ́ ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ wọn mo ti ń bọ̀ nísinsìnyí.
Òótọ́ ló sọ àbó ń ṣeré?
Ọ̀dọ̀ wọn mo ti ń bọ̀.
Òun ló dẹ̀ sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu fún ẹ?
Àwọn ló sọ fún mi pé èmi lè máa lọ o, pé nígbà tó jẹ́ pé ṣe ń sunkún yìí náà ló jẹ́ kán sọ bẹ́ẹ̀ màámi. Wọ́n láwọn máa dúró, èmi máa lọ, máa kàwé mi, máa yanjú.
Ẹ̀gbọ́n ẹ̀ ló sọ bẹ́ẹ̀?
Mọ́mì ló sọ bẹ́ẹ̀ fún mi.
Ìwọ ló sọ sí Tọ́pẹ́ lẹ́nu àbó òun ló sọ jáde fún rẹ̀?
Màámi, mi lè parọ́ fún yín, mi dẹ̀ lè fún yín lófo. Àǹtí Tọ́pẹ́ sọ pé èmi lè máa lọ school, àwọn yọ̀ǹda mi kí èmi lọ school gẹ́gẹ́ bí àbúrò wọn. Tí n bá dẹ̀ ti graduate, mo dẹ̀ máa take care family wa, mọ́mì.
Òkè mọ́, mo ti gbọ́.
Má sunkún mọ́, má sunkún mọ́.
Ẹ̀dá fún Tọ́pẹ́.
Àmín, ṣé inú yín dùn?
Torí owó tó wà lọ́wọ́ mi náà tí mo tù jọ bí wóróbo náà, owó ẹnìkan ṣoṣo ni ló lè ka ohun tó pa mí gbé nìyẹn. Ṣùgbọ́n gbà tí Tọ́pẹ́ ti bá mi yanjú ẹ̀ báyìí, tó ti fúnra rẹ̀ sọ, ah, mi ní wá Tọ́pẹ́ tì. Mo ti gbọ́.
Àmín, àmín, lágbára Ọlọ́run.
Mo ti gbọ́. Òkè.
Má kí mi, ṣẹ̀gbọ́n.
Ìwọ̀nba wóróbo tí mò ń tà, ìwọ̀nba owó tí mo tù jọ, ẹnìkan ṣoṣo náà ló lè ràn ìwé nínú ẹ̀. Ẹnìkan ṣoṣo lówó léèwé ẹ̀ka. Ẹ̀gbọ́n ẹ̀ wá sọ jáde. Á dà fún tèmi Tọ́pẹ́, mi ní wẹ̀yìn méjèèjì tì. Mo ti gbọ́, mi ní sunkún mọ́. Tó bá ti jẹ́ kó sọ bẹ́ẹ̀, á jẹ́ pé owó tó wà lọ́wọ́ mi tí ẹnìkan tó ká máa yanjú tiẹ̀.
Àwọn náà sọ pé iṣẹ́ táwọn ṣe, àwọn salary táwọn bá ti ń gbà, àwọn tip táwọn bá ti ń rí, àwọn náà máa fi help yín.
Ọkàn mi ṣe balẹ̀. Ah, ṣé ó ṣe ọkọ mi.
Bọ̀bọ̀, tó bá rọ́mọ tí mò ń sọ fún ẹ, as in ọmọ tí mo ṣe pàdé náà, ọmọ lọmọ yẹn, ọmọ yẹn pure, as in ó ti tí bá ní pé ọmọ lélẹ̀, ọmọ tí yàn fi ń tọrọ ọmọ. I'm sure pé nígbà tí Ọlọ́run máa ṣẹ̀dá ọmọ yẹn, Friday ló máa jẹ́ ọjọ́ Jímọ̀ olóyin. Ṣòro àwa tí Ọlọ́run bá dá lọ́jọ́ Jímọ̀ olóyin náà, Ọlọ́run dá wa pé ní ṣé wàá rọmọ yẹn bó ṣe wà yẹn, ókè máa gbé ẹ débẹ̀. Ibi tí ọmọ yẹn lè dé tó lè dé, mi ì lè sọ tán, kò yé mi mọ́. Bọ́ ọmọ lọmọ yẹn, mo dẹ̀ rí i pé ọmọ yẹn wà responsible, yeah, triple calm, ojú ẹ̀ tutù, tó bá débi wà rí máa kí n ròyìn ẹ̀ tán.
Ata.
Yep.
Ata. Sórí kò kí ń yà mí lẹ́nu tó bá ń fi ẹnu pọ́n ọmọ báyìí. Torí mo ti mọ̀ pé bó ṣe máa ṣe nìyẹn. Ilẹ̀ ọjọ́ wo ló máa dáwọ́ dúró kó máa kó sọmọdé lójú, kó máa kásá gbàdọ̀ jù? Ọjọ́ wo ló máa dáwọ́ dúró? Wọ́n máa pọ́n obìnrin nígbà tó jẹ́ pé bóyá òun gbọ́mọ tuntun sọ́wọ́.
Ah, bọ̀bọ̀ yìí kò mẹ́ẹ̀, kò mẹ́ẹ̀. Obìnrin ló ń sọ̀rọ̀ yìí, iyọ̀ ayé ni wọ́n. Ọlọ́run máa yọ iyọ̀ kó lọ́rọ̀ wa. Ah, ọmọ yẹn wọ́n pọ̀ ju bí wọ́n ṣe ń ro yẹn lọ o. Èèyàn láti pọ́n obìnrin lé, kọ́lọ́n lè pọ́nyàn lé kúrò mẹ́ẹ̀.
Iyọ̀ ayé ni wọ́n.
Yeah.
Èmi náà sọ pé ṣùgbọ́n ayé ni wọ́n. Nǹkan tí mò ń sọ fún ẹ ni wípé jẹ́ máa rọra ṣe díẹ̀díẹ̀. And again, gbogbo àwọn tó ń kó kiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àwọn tó ń kó kiri yẹn, jọ̀ọ́ ń bo ló máa kó wọn sí nígbà tó ti wá rí bèbí tó gbé dání sìn?
Jọ má bínú torí tọ́lọ́run. Èwo ló sọ fún ẹ rí pé mo promise òun pé màá mú un lọ sórí altar? No, kò sí. Bọ́ ilé tí mo ṣẹ̀ mú yìí, ọmọ dáadáa yìí, ah no, ìgbésí ayé mi ni, gbogbo nǹkan mi ni, everything mi ni máa kò lè lọ́wọ́ báyìí ni.
Tó bá tí kò bá sùn, ò lè sùn.
Ah, báwo mo fẹ́ sùn, orí mi ò pé nìyẹn.
Jẹun, ò lè jẹun.
Báwo mo fẹ́ jẹun?
Tí ò bá rìn gan, ò lè rìn.
Báwo mo ṣe fẹ́ rìn?
Ah!
Ah, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Wo ata ata tó ń tẹnumọ́ yẹn ti pọ̀ jù. Tó bá dé, má pè mí láta.
Kí n má pè láta.
Ọlá ni.
Ok, mo fẹ́ sọ nǹkan, mo fẹ́ sọ nǹkan. Ọmọ tó sọ ipò pa tiẹ̀ nísìn. So o ti pa wọ́n ti forever ni. Ó ti jẹ́ tinú ẹyin tán, wọ́n fẹ́ dé èkó ẹni.
Bọ̀bọ̀ yìí, kí ni problem ẹ̀ gangan?
Hey.
Sọ fún mi, ṣé kí n jẹ ẹyin tèpotèpo ni? Àbí o gbọ́ pé oríkì mi ọmọ àjẹgbíjẹ kara wọn? No, oríkì mi ò lọ síbẹ̀ yẹn rárá. Ah, kí ló ń ṣe ẹ kún bẹ́ẹ̀ náà jáde?
Àtà ṣáà máa kó sí wọn lójú. Bó ṣe ń kó sọmọdé lójú tó kó ságbá lójú.
Kó mẹ́rin náà. Hey baby, what's up there? Ṣé wàá okay?
Yeah, what's up?
Ṣé o fẹ́ gbọ́?
Yeah.
Eh, babe mi tí mo sọ fún ẹ nìyẹn.
Oh.
Yeah, babe.
Ọmọ alálùbáríkà yẹn rè.
Yeah, that's my friend.
My name is Tolu.
Yeah, nice meeting you.
It's a pleasure.
Jọ, sorry, Ọlá. Ṣé ọmọ tí wọ́n sọ rẹ̀?
Yeah, iyọ̀ ayé mi. Yeah.
Wọ́n ti ròyìn ẹ gan o.
Ah, yeah.
Wọ́n ti sọ̀rọ̀ ẹ gan. Wọ́n lè yẹ sọmọdé bá bẹ́ẹ̀.
Of course, baby.
Ẹ jọ, kẹ́ tó máa sọ anything.
Yeah.
Kí ló care fún? Oúnjẹ àbí drink?
A soft drink will do.
Soft drink, right?
Yes, sir.
Irú èwo ló fẹ́ mẹ́?
Malt?
Malt, malt. Barman! Barman!
Yeah. Baby, you are all right. I can see. I don't know why. Tí Ọlọ́run fi mú mi pàdé ẹ̀. Asin tí mo fi nífẹ̀ẹ́ dẹnu. You know what? Mo love mọ́sí mi, right? But tí mọ́sí mi bá pè mí, tí ìwọ náà bá pè mí, ọmọ màá disappoint mọ́sí mi. Yeah, mi ní dá wọn lóhùn, wọn náà dá lóhùn.
Are you serious?
I swear to God, I love you so much.
And I love you too.
I know, baby. Yeah, ní ọ̀sẹ̀ tó bá ní anything tó fẹ́ kí n kọ́ mi, I mean kí n ṣe.
Oh.
Just let me know.
Yeah, I will let you know, no problem. But for now, everything is settled.
Everything is good.
Everything is good for now. I will let you know.
Yeah, babe. Sorry, mo gbọ́ wọ́n ní Ọ̀ndàjì ní hostel ẹ wà.
Yeah, Ọ̀ndàjì.
Alright, nice.
Do you have anybody there?
Àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ṣe tán bẹ̀. So, máa lọ visit wọn.
I see.
That's it.
Good to meet you.
It's my pleasure.
Yeah, ṣùgbọ́n nǹkan kan, má bínú, wọ́n ṣe máa ń ṣe ń báyìí, wọ́n máa ń take time kó tó mú nǹkan wá.
It's fine.
Barman! Barman!
Ó dà ká máa A máa change ọwọ́, a máa change ọwọ́, a máa change ọwọ́ bíbá yìí, a máa bá yí ọwọ́ bíbá yìí jẹ́.
Ah!
No, don't worry.
Sẹ́mi kí n sẹ́ni gbà kó bí gbadé bọ́dí ọ́. Ọwọ́ tuntun àti ní wuyawuya sílẹ̀. Adébẹ̀ lẹ́yẹ bùfẹ́ èèyàn lọ́jọ́ tí wọ́n lọ sílẹ̀ Olódùmarè àgbàtún. Ọmọ ènìyàn rọ, ọmọ ẹlẹ́yẹ rẹ, ọmọ ẹlẹ́yẹ jàre ènìyàn. Ìwọ ti jàre ẹlẹ́yẹ o, ọmọ ènìyàn ò ní jàre ẹ. Ìwọ ti dọmọ kú tí kò lè pa, ọ ti dọmọ àrùn tárùn ò lè gbédè. Ikú kì í podó, àrùn kì í pọlọ, ikú ò ní pa ọ́. Bó ti rí nù. Àmọ́ ní báyìí ó ti dòdìdẹ. Béèyàn bá mì ọ́ báyìí, ara rẹ̀ ló mì.
Yóò wá dàbí ẹni tó mi kùkùté tó mìíràn ẹ̀ wò, àbí?
Ara ẹ̀ ló mì. Àmọ́ ní báyìí iṣẹ́ sì kù tá a ṣe.
Ah, bàbá, gbogbo tó bá ti yá yín ó yé mi náà. Lákọ báyìí ni mo wà bí bọ́ǹbù.
Àmọ́ ọjọ́ 3 báyìí ló lò mí.
Ẹ wo, àní gbogbo nǹkan ẹ bá ti ṣe pátápátá, gbogbo ẹ̀ ló bá ńlá.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin bàbá, ó ní ìbéèrè kan tí ń jà lọ́kàn mi tí mo fẹ́ bi yín. Mo wò pé eléyìí tèmi nìkan ń dàdíra yìí. Àwọn ọmọ tí ń kó sẹ́yìn tá a jọ ń lọ tá a jọ ń bọ̀. Ẹgbẹ́ èèyàn bá dira fún wọn, ṣé ó burú jù ni?
Kì í ṣe pé ó burú náà, àmọ́ ó sì kù díẹ̀ ká ṣe sùúrù. Gbogbo àwọn tá a rí lọ́rẹ̀ẹ́ kọ́ lọ̀rẹ́ wa, àmọ́ ká fojú balẹ̀, ká mọ̀ tánú ọ̀rẹ́, ká sì mọ̀rẹ́ nú ọ̀tá. Òun la fi lè mẹ́ni tá a ṣe fẹ̀yìntì, tá a ṣe gbára lé. Bó ti rí nù.
Òdodo ọ̀rọ̀ lẹ sọ, bàbá o. Òdodo ọ̀rọ̀ lẹ sọ. Kódà ohun tí ò yé mi rárá lẹ là yé mi. Torí gbogbo aláǹgbá ló dakùn délẹ̀.
Àmẹ́ńtínú run. Àmọ́ ibi tó kù sí báyìí, àṣejẹ kan wà tó jẹ kó tó wá di pé a tẹ̀síwájú.
Ọ̀yá, bí ọba pẹ́ nìyẹn kí ẹ pẹ́ sẹ́.
Ẹ̀yin tó láyé o. Òun rèé. Ó di jíjẹ.
Ọba àṣejẹ.
Clear road.
Bàmí lẹ́gà lẹ́gà o.
Tá a bá lọ tán, gbogbo orun wa gbúdọ̀ máa ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Sílẹ̀kùn, sílẹ̀kùn, má bẹ̀rù wa. Ọjọ́ ọlọ́pàá níbo? Ṣé ìwọ rí bí tí ẹ̀yìn atẹ́gùn ti ṣẹ̀wọ̀n rí ni? Ọlọ́pàá ẹ̀ máa fẹ́fẹ́ ẹ̀ ta lọ́pọ̀ ọlọ́pàá.
Mi ò mọ̀.
Ó ti yé mi, ata, ó ti yé mi o.
Bàmí kò yé mi o, ẹgbẹ́ mi débẹ̀ o.
Ó ti yé mi. Mo ti mọ wèrè tọpọ̀ ọlọ́pàá, àmọ́ kò sí wàhálà. Aláàní tàjẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní àsìkò tá tàjẹ́lẹ̀ láwàá. Ẹ wọ ẹ̀yin àti wèrè nànà mú tọ́ wa ń ta ẹ̀mú ata ẹ̀dí lásán mú ẹ tẹ̀lé bẹ́ẹ̀ ti délé ọwọ́ rẹ̀ lọ́wọ́ ọyẹ́ ẹ̀ máa lọ.
Ibi ẹ̀ ní kí n lò.
Òun ni.
Àgbéfò yẹn. Àgbéfò la máa
Tọ́wọ́ ẹ̀ bá kúrò lára ẹ̀ wó lọ́nu o. Yọyọ own, yọyọ own. Ẹ wo máa lọ ń tiẹ̀, máa lọ ń tiẹ̀ tí ó sí nǹkan kan tí ó ṣe yín. Ẹ o. Ẹ lọ rí ẹ bọ̀ rí wo. Ẹbí mo ní mi ò ní tàjẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Àkókò tó kù lọ́pọ̀lọpọ̀ ìwọ́dà. Ikú pa gbogbo yín mọ́ bí o.
Wá, ìwọ ni yé yé yé, kí ló ṣẹlẹ̀? Ta ló la kí mọ́ ẹ? Oh, JJC, JJC ni. Ṣòro bá ṣe ń land tá a dé yìí, Terminal A la bá dé, má fọ̀.
Ọlọ́run.
Ṣé bàmí àgbà? Ọ̀, bàmí máa débí sìn, ó máa jọ ẹ́ lójú, má wọrí ní tiẹ̀.
Nana lélẹ̀.
Ó máa ń gbọ́ ni ìwọ ló ti fojú ara ẹ rí.
Ẹ fi sílẹ̀ mọ̀ pé fresher lòun náà, bàbá ò tí pidán rí lójú ẹ̀ ní òun ló fà.
Ó máa yí ẹ kò tí ì yá.
Bàmí máa. Ee, ó dé, ó dé, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ lánú, ó dé padà. Bàbá, bàbá tó ń béèrè ló dé yẹn. Bàmí nìyẹn.
Ẹ̀yọ́ mẹ́ríwó.
Bàmí.
Ẹ kú iṣẹ́ takuntakun. Kí ló dé tẹ́lẹ̀ ìlànà lẹ̀bẹ̀nu aláǹgbá?
Kò tí ì mẹ́nu ẹ̀ ni.
Ẹ ń jọ lójú àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹbí tá a ti rè mú wá ni ọmọ pọ́wọ́ náà jókòó láti mú wá.
Bàbá, ìjókòó yẹn ọwọ́ ọ̀nù ni o.
Ìjókòó tó wọ náà tẹ́ pé bọ́kọ̀ bá rí báyìí ọkọ̀ lọ́nu.
Aláò.
Ẹ tẹ́yìn náà bá wo iṣẹ́ tá a fò ní ṣe, ẹ rí i pé ìwọ wa tá a ju odò báyìí, ẹja ńlá ló gbé o.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Bó ti wá wà wọn, ẹ kọ́kọ́ lọ ṣe mẹ̀dọ̀nà, ẹ relax kẹ́ ẹ má bàa collapse. Ẹ wá rí pépé bá a ti máa ń pín tẹ́lẹ̀ náà láàpín wo eré òjòrí láàpín.
Kó bẹ́ẹ̀ lọ, wá ti máa gbọ́ ìjọba gègé.
Bàmí ṣe mọ tó fọ́ ni, ẹ sọ pé orí òjò rí. Ṣẹ̀rí kan tí mo máa ń sọ. Èmi ò lọ́gàá méjì o, tí má ti gbé fún ẹ, mi ì gbé fún anybody mọ́, mo gbé fún ẹ tán. À, orí òjò rí, mo tún gbé fún ẹ. Gbé fún, gbé fún, gbé fún, gbé fún, ó pọ̀. Bàmí má lọ dànù o.
Ẹ wọ́n dáná tí lájà eléyìí tọ́tọ́ wá ṣe kókó bẹ̀ ni pé iṣẹ́ eléyìí is call for celebration. A gbọ́dọ̀ celebrate big time. Gbogbo bá ṣe wá ṣe ata ọjà yín ṣe lọ́ba tán.
Bàmí gbẹ́gbẹ́gbẹ́ gbé fún mú fún mú fún gbé fún. Ṣe mo tó fọ́ ni.
Gbogbo bá ṣe ṣe celebration.
Ẹ normal.
Ẹ fara sí
ilé.
Ìjọba.
Wá gbé fẹ́ tó ṣe dè gbé fóun. Gbé lọ́wọ́ ẹ̀, kí ló ṣe?
Nana àgbà lọ́wọ́ mi.
Ọ̀gbẹ́ni, you look too much. Kí ló wò?
Jẹ́rù nana.
Ó yá, tẹ̀lé mi, tẹ̀lé, má ọ̀rì. Ọmọọba máa rẹ́yìn sìn. Wá. Ẹ má fọ̀, obì yẹn máa gbó.
Ọlọ́run ọ̀bí ya ẹni.
Oh.
Babe.
Mo ń jẹ́ lọ́wọ́, mo ń béèrè pé kí ló fẹ́, ò dáhùn.
Question again. Iṣẹ́ wo ló ń ṣe? Ah, I've been to your house. I've seen everything. Different cars. Gbogbo ẹ̀ kàn ṣe Everything is just dazzling. Tell me, what do you do for a living? Ah, àbí ṣé kò yẹ kí n mọ̀ ni as your babe?
Yeah, ó yẹ kó mọ̀. But ó ṣe ní sùúrù pẹ̀lú mi. Ètò èèyàn lè máa fẹ́yàn àbí kíyàn máa báyàn rìn, kíyàn máa mọṣẹ́ tó ń ṣe. Okay? But tó bá tó time, I will let you know. As in, máa sọ fún ẹ fún ara mi, tinútinú mi máa fi sọ fún ẹ. Kàn ní sùúrù. Okay?
Bóyá Ọlọ́run rò pé maybe I'm already thinking that you are into all this fraud or something. Mo ò ronú bẹ́ẹ̀. I just want you to tell me, okay, fine, nísìnyí báyìí, bóyá mo wá wà ń ta pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Èèyàn kan wá bi mí pé, "Tolú, iṣẹ́ wo ni boyfriend ẹ ṣe?" Jọ, kí ló fẹ́ kí n sọ fún?
Okay. Tó bá bí ẹ léèrè pé iṣẹ́ wo lọkọ ẹ ṣe, kí ló máa sọ fún wọn? Okay, nǹkan tó máa sọ fún wọn ni pé ìwọ ní sùúrù, tó bá tó time, you will know. Ó, ìyẹn kọ́ ni kókó báyìí. Ọ̀gá mi, a fẹ́ ṣe small party kan, I mean get together. So, máa fẹ́ kí a jọ lọ. Wàá lè meet ọ̀gá mi, then àwọn colleague mi tá jọ ń ṣiṣẹ́. Wàá lè mọ everybody.
So wàá sì lè for opportunity mọ set up sí.
Yeah.
No problem. Ìgbà wo wà ní party?
Yeah, this weekend ni. O ní láti stress ara ẹ, màá láti wá gbé ẹ lóstẹ̀. Okay? Yeah, Saturday. Saturday.
No problem, I'm here.
A máa máa béèrè gbogbo nǹkan wa ní ó wà okay, ó wà okay. But tá a bá lọ sí, tí n bá fẹ́ lọ drop ẹ̀, màá ṣe ó sàkáǹtì ẹ̀.
Thank you, baby.
You're welcome. You're welcome. Mo ti sọ fún ẹ pé anything tó bá ti need, sọ fún mi. As in, bí mi léèrè máa ṣe fún ẹ. Tí n bá ṣe fún ẹ, ta ló fẹ́ kí n tún ṣe fún?
Tí mi béèrè gan kò ń ṣe.
So,
So, babe, I'm okay. Honestly, I'm fine.
Ṣo fẹ́ gbọ́? Tó bá ti wà okay, èmi náà ti wà okay. Tó bá ti fine, mo ti fine. Tí nǹkan bá ṣe ẹ̀kan ẹ̀ máa ṣe mí. Okay?
Yeah, thank you.
All right then. Yeah. Now, ṣé wàá rẹ̀ lè mú kan sí àbí kò jẹ nǹkan? So what do you care for?
Chicken and chips is fine.
Chicken and chips. That's it. All right. Let me call the guy.
Big boys in the club, hot girls on the floor. They just wanna have fun. Everyone got it all, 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 all. We get it, we get it, we get it. Ah, ah, ah. We get it, we get it. Ah, ah, ah. Body, body, ah, ah, ah. When you go, ah, ah, ah. Bá ṣe ṣe níbí èèwọ̀ bàbá ibì kan ni o. Bá ṣe ṣe níbí èèwọ̀ bàbá ibì kan ni o. You want cause go slow, you want cause go slow. Ọmọ just ṣe slow, baby just dance slow. The floor's getting hot, no one's getting bored. Almost getting fun. Bí kò ní kí n kàn. Báláyé wọlé kan jòkó ni, kò lè dọ̀tí wájú. Tonight for the fun, body body on love. No one can kiss and tell. Everybody can tell. Your body vibe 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 can tell. Big boys in the club, hot girls on the floor. They just wanna have fun. Everyone got it all, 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 all. We get it, we get it, we get it. Ah, ah, ah. We get it, we get it. Ah, ah, ah. Body, body, ah, ah, ah. When you go, ah, ah, ah. Bá ṣe ṣe níbí èèwọ̀ bàbá ibì kan ni o. Bá ṣe ṣe níbí èèwọ̀ bàbá ibì kan ni o. You want cause go slow. You want cause go slow. Oh, oh. Shibi, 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 wo, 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 oh, oh.
On the floor, they just wanna have fun. Everyone got a I, we get it, we get it, we get it, I, we get it, we get it, I, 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 bá ṣe ṣe níbí ẹwọ́ bàbá ibì kan ni o. Bá ṣe ṣe níbí ẹwọ́ bàbá ibì kan ni o. You want cause go slow, you want cause go slow. Ọmọ just ṣe slow, baby just dey slow. The floor's getting hot, no one's getting bored. Almost getting fun, bí kò ní nǹkan. Báláyé wọlé kan jòkó ni, wọ́n kò lè dọ̀tí wájú. Tonight for the fun, body body on love. No one can kiss and tell. Everybody can tell. Your body vibe can tell. I'm your body vibe can tell. Your body vibe can tell. Your body vibe can tell.
Tọ́pẹ́, mo ti pa aago ẹ̀. Èmi àti ẹ̀ ti kọ́kọ́ lájọsọ. Bó ṣe kúrò lẹ́kọ̀ọ́, a ti sọ̀rọ̀ tó sọ pé òun ti ń bọ̀ nílé o. Ṣùgbọ́n tá a ti sọ̀rọ̀ ń sìn kí n sọ̀rọ̀ wákàtí 4 sí 5. Àbúrò pé mi mọ ohun tí mò ń sọ ni. Aago 7 ti kọjá, ìwọ náà wàá go lọ́wọ́ ẹ̀. Aago 7 ti kọjá, ọmọ yóò tí ì wọlé. Kí n tó pè ẹ́, mo ti padà pa aago ẹ̀. Ó ní switch off. Ohun tó ń sọ fún mi nìyẹn ló jẹ́ ń pè ẹ́. Kí n fọkàn balẹ̀. Kò burú, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Èmi fẹ́ wá lọ nìyẹn. Ó dáa, mo ti gbọ́. Pẹ̀lẹ́ kú iṣẹ́, má bínú pé mo dẹ́ ẹ dúró bí iṣẹ́ ẹ̀ jọ. Pẹ̀lẹ́, ó dáa. Wò lọ́hùn, ẹ́ ló ń sọ ọmọ Tolú yìí báyìí. Tolú, irú ìrìn ìbùdánù wo ló rìn yẹn? Ìrìn rádaràda wo ló rìn nà? Látìgbà tẹ́mi àti ẹ ti sọ̀rọ̀, mo tún wá ń padà pé fóònù ẹ, níṣẹ́ ni fóònù ẹ sọ pé ó ti kú.
Mummy, ẹ jọ̀ọ́, torí lẹ má bínú. Ṣé bí mo ṣe ń bọ̀, mọ́tò mi ló takú sọ́nà, bí driver yẹn ṣe ń pariwo táyà omi mọ́tò. Ẹ̀wọ́n ṣà ń sọ gbogbo ẹ̀ papọ̀, and ibi tí mo wà, inú igbó mọ́tò takú sí. Kò sí network lórí fóònù. Mo fẹ́ pè yín, mo má ṣe pè yín. Ẹ má bínú, èmi náà ò fẹ́ rìn bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Tolú, ṣé kìí ṣe pé o ti ń rìnrìn kùnrin? Ṣé kìí ṣe pé o ti ń bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́? Sọ fún mi kí n mọ̀.
Màámi, ṣé kò wá yẹ kẹgbẹ̀rí mi jẹ́ ni? Bí mo ṣe kúrò ní school bá ilé ni mò ń bọ̀ straight. Tí ó máa ṣe mọ́tò wa tó takú gan ta ní issue, yẹ kí ti délé ti pẹ́. Màámi.
Tolú, má pa mí o. Tí n bá kú á dùn ẹ o.
Ah, lórúkọ Jésù, màámi, ní fojú sunkún yín. Ẹ̀yin náà ní fojú sunkún àwọn méjèèjì máa jẹ fún mi. Má bínú.
Má jẹ́ pẹ̀gbọ́n ẹ̀ kí lè fi lọ́kàn balẹ̀ pò ti wọlé.
Màámi jọ.
Wọnú mọ́tò.
Ṣé kò sí? Máa ṣe déédéé wọnú mọ́tò, ṣẹ́ mọ̀ mi rí ni? Bọ́lá ti ń ṣe yẹn.
Fúnra ń brain.
Ìyá mi, ìyá mi, ẹjọ́ tó lọ náà, ẹjọ́. Yéé yéé yéé! Yéé! Ṣàánú mi, ẹjọ́.
Ẹni kò rọra ṣe o.
Mo ṣe rè náà. Ẹ kí ni mo ṣe ní báyìí? Kí ni mo ṣe fún yín gan-an? Ẹ kò pàdé mi lọ́nà without any explanation. Ẹ dẹ̀ ń gbé mi bọ̀ bí sísá jọ. Kí ló ṣẹlẹ̀? Kí mo ṣe? Ẹ kí ni mo ṣe?
Sórí tí n bá gbá ojú ẹ̀, ẹ̀jẹ̀ máa máa dànù etí ẹ̀. Kí ló ń ṣe ẹ́?
First lady ló ń wò yẹn. Wàá kàn ṣàdédé gbá first lady lójú just like that. No, that's not proper. No, no, no.
Wait. Wait. Ẹ̀yin ni?
Yeah, èmi ni ẹyẹ méjì ò kí ń jàṣà. Èmi náà ni. Anyway, pardon my manner. Má bínú pé mo sáré invite ẹ síbí báyìí.
This is not an invitation. Ah ah.
Kí ló máa wá pè tí ò bá kí n ṣe invitation? Anyway, má bínú, má bínú. Just pardon my manner, okay?
Ẹ wo, mo bínú o, mo bínú gidi gan. Ah ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Wọ́n dẹ̀ dé harass me. What did I do? Kí ni ìtumọ̀? Kí ni eléyìí?
Wo, Ọmọ ẹlẹ́lẹ̀, o ṣe nǹkan kan tó bá bàrà ṣó ti yẹ. Èmi ni mo kù fún ẹ, èmi ni mo like ẹ, mo dẹ̀ fẹ́ ká máa fẹ́ra wa, kò jù bẹ́ẹ̀ lọ.
What? Eh?
Mo like ẹ, mo kó ẹ jẹ, mo fẹ́ ká máa fẹ́ra wa.
Láyé láyé, má bá mi sọ yẹn, kò lè possible láyé. Ah, irú rubbish wo lẹ tiẹ̀ fi ń lọ mí yìí? I can't even think of doing it. I'm sorry. Ah ah, ní gbogbo yẹn.
Ok, mo like ẹ, mo like bó ṣe behave yẹn. Ìwọ náà jẹ́ ká mọ̀pọ̀ ọmọ tán kọ́ nílé rẹ̀ tó dẹ̀gbẹ́ kọ́ nìyẹn. Bọ̀ ju gbogbo ẹ̀ lọ, ojú ò ní rárẹwà kó má tà sí. Èmi kó ẹ jẹ́sẹ̀, mo fẹ́ ká máa fẹ́ra wa.
Bàbá wa, daddy wa, mo sọ fún yín. Kò sọ́nà bẹ́ẹ̀, ẹ má wulẹ̀ rò ó. Ah ah, ẹ má rò ó, jẹ́ kí n máa lọ lé mi.
O ó ti yé mi, mo ti get ẹ, kò sí problem. Èmi ṣàkó ẹ̀jẹ̀, mo dẹ̀ fẹ́ máa fẹ́ ní pàkátì.
Ẹ wá o, ó ti ń jọ bí àlá báyìí o. Àbí ṣé kìí ṣe yìí? Ṣé yìí kọ́ ni boyfriend mi mú wá bánjọ́ yẹn?
Ooo, ọmọ yìí ní memory o. Ó ní memory o, dẹ̀jọ́ mọ tí làákàyè ẹ̀ kún. Bọ́ tó bá wo gbogbo ẹ̀ náà, èmi fẹ́, ó dẹ̀wùn mi kì í máa fẹ́ ẹni. Sórí ti boyfriend ẹ yẹn, yọ yẹn kúrò láwo, kó ju bẹ́ẹ̀ lọ. Ayé ń ṣerú ẹ̀.
Bàbá wa, ẹ fẹ́ gbọ́? Ìyẹn ò lè possible láyéláyé. Ẹ má ti ẹ̀rọ ni, ẹ jọ, irú rubbish wo lẹ fi ń lọ mí? I can't even think of doing something like that. I'm sorry. Ah, ṣé mo lè wá lọ́lé wa?
Ẹ wo, o máa lọlé tó bá jẹ́ yẹn ni request tó fẹ́, wà á lọlé. Bó ṣe dé bíbá yìí ò mọ̀, bó dẹ̀ ṣe máa lọ náà ó lè mọ̀.
Àǹtí pupa, àǹtí pupa kan báyìí náà ni à.
Àwọn náà ló máa ṣàtọ́nà bó ṣe máa jáde padà ìlú. Títí.
Àǹtí Títí o.
Títí.
Yes, boss.
Come over. Yeah. Bá mi escort ẹ débi tẹ́ ti pick ẹ
Ṣé o, ṣé mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Ó yá, kiss me díẹ̀. Má lọ báyìí, ń lọ gànàgànà tó mọ̀ lọ ní. Ẹ ṣé kí n ṣá ẹjẹ àbí kí ọ̀run náà?
Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ẹ rọra majestically kó má ṣáájú o. Hey, oh my God. Oh my goodness. Yeah.
Hello, babe. Hello, ibo ló wà náà látẹ̀kan? Ẹ ohun tí ń bọ̀, ohun tí ń bọ̀ náà ló ń sọ látẹ̀kan. I've been standing here for over 15 minutes. Mo ò rí ẹ, ibo ló máa gbà bọ̀? Ẹ́ ha! Ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀? Bóyá tó bá ti súnmọ́ ọ̀dọ̀ mi, tó bá ti ń bọ̀, just call me, máa jáde sí ẹ. Ah! Ah! I can't keep standing. Ah!
Ẹlú ọmọ ẹlẹ́lẹ̀ tó wà pa. Kí ló dé? Ṣé bí mo tún ṣe kí ọ ní sí ọ̀dà ni?
Oh, okay.
Báwo náà ni àbí? Ọ̀dà ni. Èmi àti ẹ wà lérí ọ̀rọ̀ kan. Ó ti lọ́ọ́ fún mi ní feedback today. Ó fún mi ní feedback gangan sí òsì.
Ẹ wo bàbá, mo ti sọ fún yín pé irú nǹkan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ láàárín èmi àti yín. Láyéláyé, ah ah, ṣé bí mo ṣe wà, mi kì í ṣe ọmọ tẹrọ bí mo jẹ́ o, mò ń ṣe ọmọ bẹ́ẹ̀ rárá, mo ò lè fẹ́ yín. Ah!
Lédè kúkúrú, kò lè work.
Ẹ ò kò lè work. Ẹ wo, ẹ gbàgbé pátápátá, ẹ má tiẹ̀ rò mọ́. Ọmọ kékeré ara mi, kí n máa fẹ́ irú ẹ̀yin àgbàlagbà báyìí. Bàbá, ẹ mọ̀ tó bàbá lákò bàbá mi lè yàtọ̀ sí yẹn gan. Boyfriend mi, ó mú yín bíi bàbá. Ah ah. Ẹ wo, ẹ má yẹn bàrà àtàrà yín mọ́, ẹ máa lọ.
Ó ti yé mi, má bínú o. Tó bá ti ní kú lórí ẹ̀mí náà ti já mi lérí ẹ̀ o. Ọgbọ́.
Ẹ ṣé o.
Má bínú rárá.
Ìwọ ń tiẹ̀, akóṣìbèrò, ibo ló wà?
Ẹ mú àgbà mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú o. Ìran abẹ́rẹ́ kan ò ní kọ wọn aṣọ, gbogbo tí mo bá sọ, ọ gbọ́dọ̀ gbà sí mi lẹ́nu ni o. Ẹ padà wá. Ẹ̀yin ọmọ ẹlẹ́lẹ̀, ìrìn abẹ́rẹ́ kan ò gbọ́dọ̀ kọ́ wọn aṣọ o, kọ̀ǹkọ̀ kan ò gbọ́dọ̀ kọ́ wọn odò. Mo love rẹ, follow me.
Okay.
Sílẹ̀kùn kan wọlé, mo lọ wá fókọ̀ sílẹ̀ tó jẹ́ láàbò òkì. Ṣé wọn náà mọ̀ pé bó ti wà nùrùn ni kò dáa ni?
Ó ti tẹ́lẹ̀ nù.
Ibo la ń lọ báyìí?
Kò síbi tá a lè lọ. Ó rí pọ́yẹ́ leléyìí.
Irú kí ni gbogbo eléyìí sìn kó dúró síbi kan kí n bá ń bẹ̀ àtúwà dóstẹ̀ sí àtúbà. Sísítà mi, báwo? Èwo ló ṣe? Ṣó wà? Jọ Tolú kọ́?
Tolú sọ fún mi pé òun bọ̀ wá sí ọ̀dọ̀ yín.
Yeah. Ẹ ti tọ́nà ọ̀dọ̀ mi ló ń bọ̀. Mo dẹ̀ ní kó dúró sí junction tí mo ti máa gbé. Mo débẹ̀ sí, mo ní drive débẹ̀, mi ò bá ń bẹ̀. Mo dẹ̀ ń try láti pe nọ́mbẹ̀, kò gbágo mi. Ọmọ bẹ́ẹ̀ yóò ṣe máa ń bínú. Bóyá mo ti dá dúró pẹ́ jù ló ṣe ń bínú. That is why mo fi ń bọ̀ lọ́stẹ̀ láti wá wò ó. Mo tún wá débí sí mi tún bá.
Bọ̀ kò sì padà sínú ilé yìí.
O ò dẹ̀ kófìrí ẹ̀ rárá.
At all.
Wàhálà ti wà o. Anyway, má worry, màá tún try láti máa pè lọ. O ṣe. Ṣé ọ̀nà jáde tẹ́lẹ̀ ni? Àmì ìfẹ́ kó fi mí sí compound yín ni o. Ó tilẹ̀kùn lé yín.
Ẹ wo, ẹ má bínú sí mi. Ṣẹjọ́ èmi náà. In fact gan, mo ò tiẹ̀ lè sọ reason tí mo kàn fi ń dà yín láàmú kiri, tí mo kàn ń ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ má bínú.
Ẹ wo, èmi ò tiẹ̀ wá ka gbogbo ìyẹn kún kankan because ó normal kóbìnrin náà fọkùnrin ṣakọ. Èèyàn ò kàn lè tètè sọ fóbìnrin kóbìnrin dẹ́gbà báyẹn náà. Àti pé pàápàá tí mò ń rò ní pé kó má lọ jẹ́ torí tí ọlá ló ṣe ń ṣe bó ṣe ń ṣe.
Ìyẹn kẹ̀. Ṣé ìyẹn tó yẹ pé mo kàn fi ń ṣeré ọwọ́?
O kò jẹ débẹ̀.
Àtọ́ mi like láti fi síbẹ̀ yẹn.
Tó bá tiẹ̀ jẹ́ pé o like ẹ̀ tẹ́lẹ̀, ìgbà tó ti rírú àwa tá jẹ́ bàbá bàbá fún yóò máa ju tiẹ̀ lẹ̀ lọ́wọ́ kan ni. Ó mọ̀ pé nǹkan ju nǹkan lọ kò yẹ ẹ́ sìn. Tóun náà bá ti kanwọ́ mi ń bẹ̀, ó máa withdraw.
Kó yà withdraw ni o.
Àjùra wa lọ ti jàkadì kọ́.
Torí ẹ̀yin rẹwà lórí ọpọ́n báyìí.
Èmi náà ni màá máa wà ń bẹ̀ títí láéláé. Èmi máa lù ẹ́ gbó, máa lù ẹ́ gbó tútù bí aṣọ ni tó ti yẹ. Kí ló fẹ́? Kí ló fẹ́ ṣe?
Ẹ jọ pé màá try àti ṣe.
O fẹ́ gba aṣọ lọ́rùn mi láì ṣe ewúrẹ́. Ebi virgin náà pè ẹ́. Ìgbà wo ló di federal?
Ìṣe pé bóyá èmi náà ò já sí ìlú nǹkan bẹ́ẹ̀ yẹn bọ̀ ẹsẹ̀ rí ọmọ ọlá yẹn mi kò jẹ rárá àti rárá. Torí ẹ̀ lèmi ò fi gbà kó fọwọ́ kàn mí o. But since tí mo lè ti love mi báyìí.
Ó ti yé mi.
Kẹ̀kẹ́ wá jẹ́ ń bẹ̀.
Ọ̀rọ̀ ẹ ti yé mi ń sìn o. Ẹni téèyàn ò bá dẹ̀ like èèyàn fẹ́ kó fọwọ́ kàn. Àmọ́ ẹni téèyàn bá fẹ́ràn,
ó máa làálẹ̀ fún tán ni.
Ó ti yé mi. Mi ò dẹ̀ ṣe virgin rí o. Mi ò ṣe virgin rí o.
Ìgbà kan nìkan bẹ̀rẹ̀.
Díẹ̀ díẹ̀ o, ó máa ṣe mí jẹ́jẹ́ ni o. Wàá ṣàgbà jẹ́jẹ́ ni ó ti yẹ ń sìn. Ó máa rọra ṣe mí ni o.
Handle with care.
Ò ṣe. Ṣé mi máa bọ́ gbogbo ilé àbí ìwọ ló máa máa bọ́?
Ẹ̀yin kan lálẹ́ bẹ́ ṣe wà.
Bí mo ṣe wà.
Ṣé lè?
One. Number one ni o. One ni o.
Oh my God.
In fact, ìsín ni mo ṣe confirm pé lóòótọ́ lóòótọ́ virgin ni ẹ o. So wá rí pé mo wá bá ń lé lóòótọ́ kó jẹ́ virgin yẹn. Ah, ó máa máa gbádùn mi o. Bó ti wá jọ mí lójú nù, èmi náà yà ọ́ lẹ́nu. Mo ṣèlérí fún ọ látòní lọ pé kò sí ń tọ́ bá fẹ́ tèmi kìíní yìí ò ní bọ̀ fẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
So nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi báyìí ni pé anything I want, you do for me.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí ẹ kí n bèrè kan. Kí ló tó jẹ́ pé ẹ̀yin ọkùnrin ẹ máa like kóbìnrin jẹ́ virgin?
Torí àwọn ọkùnrin tí ò bá like virgin, tó bá ríru wọn, sá fún wọn o. Torí ẹni ibi ni wọ́n. Bí wọ́n ti wà wọ́n, wọ́n kàn dábẹ̀lú báyìí, wọ́n bá méré ó di la. Ìdí tí wọ́n máa fi wá bẹ̀rù ni pé ọmọ pé gbogbo obìnrin tí wọ́n bá disvirgin, àwọn ni wọ́n máa gbé wọn ṣépè. Ìdí tí wọ́n fi máa bẹ̀rù ni. Sọ wá ráwọ̀ ọkùnrin tó jẹ́ pé gbogbo ohun tá a máa ń fẹ́ láyé wa ni ká bóbìnrin tó bá jẹ́ virgin pàdé. Àwa làwa dúró tóbìnrin bẹ́ẹ̀.
Àwa làwa kóró obìnrin bẹ́ẹ̀ sínú òkú, gbogbo ohun tó bá fẹ́ àwa ṣe fún ni ló yẹ ọ́.
Ṣé mi bẹ́ẹ̀ yẹn? Sọ nǹkan fún mi.
Kí ni?
Mo máa travel lọ́la.
Níbo lọ́dà?
Mo fẹ́ délé ni. Mo miss mumsy mi. So, mo lè mọ̀ pé school wa gan kò sí session for now. So mo kàn wò pé because opportunity yẹn ṣe fi lọlé. Ẹ dẹ̀ mọ̀ pé torí tiyín náà mo fi dúró tẹ́lẹ̀ láti jọ yìí.
Ah, èmi ní pé ìwọ náà máa miss mi ní o.
Of course, of
Èmi náà miss rẹ báyìí.
So I'll be gone for about just 2 weeks.
Ah, ọ̀sẹ̀ 2 ló lo just fún.
Bàbá àdúgbò tẹ máa là á sí. 0060062.
Ọ̀dà. Ìwọ náà wàá mọ̀ pé láàárín ọ̀sẹ̀ 2 ní fi call yọ lẹ́nu, máa pè ọ́ lọ́sàn-án lóru ní tí mi jẹ́ sinmi bó ti wà. Kò sí ní tó bàjẹ́ ń bẹ̀. Nítorí wípé ìgbà tẹ́ ẹ̀ fi sí ní session, ẹ̀yin àwọn òbí ọ máa wò pé kí ló ń dúró mú nílé ìwé. Ó yẹ kó lọ lé lóòótọ́. Ó yẹ. Ń bá ṣe rèé, gbogbo ohun tó bá fẹ́ nílò, ìwọ sọ fún mi, wọ́n send owó sí account rẹ. Tó bá sì fẹ́ káwọn boys mi ó gbé ọ lọ, wọ́n fún wọn ní káàdì, ẹ lò ń lòkulò. Ẹ gba tó bá wù yín bẹ́ẹ̀. Ẹ ṣe tó bá wù yín, ẹ gbọ́. I love you.
And then, ṣé I love you yẹn kì í ṣe I love you náà pé o. I love you.
Èmi máa gbọ́ táwọn èèyàn ń sọ I love you, I love you.
No, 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 ẹ̀yin love.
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 Màá ká wọn sókè.
Ẹ wá kó, ẹ wá ní I love you.
I love you. Gbogbo ẹ̀ náà ni òye yẹn yìí o.
Oh my God.
I love you. Gbogbo ẹ̀ náà ló máa kọ́ mi papọ̀ o.
What's up, babe?
Yes. Ó pè mí.
Yeah, Tolú, mo pè ẹ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan? As in, what's going on? Mo ń pè ẹ́ pè ẹ́, o ò gbé fóònù mi. Láti bí 3 weeks now. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kò ṣàlàyé fún mi.
Ọ̀gá, mi ò ráyè ẹjọ́ rárá àti rárá. Ó sọ pé ó pè mí, mi gbé. Tí ìbá gbèdé pẹ̀lú mi. Ah ah. Jọ, kí ló tún fẹ́? What do you want from me? Please leave me alone. Tó bá dẹ̀ mọ̀ pé ò ní nǹkan tó fẹ́ sọ, ṣé mi lè bọ́lẹ̀ kémi wọlé lọ torí èmi busy kó tó pè mí?
Tolú, sọ fún mi, ṣé èmi àti ẹ̀ ń jà ni? Àbí a níjà ti tẹ́lẹ̀ ni? Dámi ló ṣà ń jà ni. Èmi má ní Tolú, ìfẹ́ ọkàn ẹ, as in your love.
Love my foot. Love my foot. Kí ló ń bá mi sọ? Love orí burúkú wo ló ń sọ? Ẹ́ love òṣì wo ló ń sọ? Wo ibi tá a ti ẹ̀ bá dé yìí, ibi tá a ti dé yìí báyìí. I am no more interested in this relationship. I am done, done with you.
No, You are joking.
Ọlá or whatever you call your name.
Really? Tolú! Tolú!
Ẹ ayé ti dé tán tọ́lọ́mọ wò mọ́mọ́. Ojú ọjọ́ ṣú dẹ́dẹ́ o ní àìbí o. Ah, yeah o. Tòlú jẹ́jẹ́ o.
Mo mọ nǹkan tí mò ń sọ o. Mò ń sọ̀rọ̀ nǹkan dàbí ẹni pé kinní kan. Ṣé ẹ mọ̀ pé ó dàbí ẹni pé a kàn finá sí orí òrùlé sùn ni? Máa yìí ti ṣe nǹkan wà, yí ẹ máa jẹ wà.
But the truth is, èmi ò rí any big deal kankan nínú kinní. Kò sí big deal ńbẹ̀. So ogun ìjà tẹ̀ ń sọ yẹn, mi ò understand.
Really?
No big deal.
Ó sọ pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí kò tó ń torí.
Kò sí big deal.
Are you for real?
Wow, no big deal. Pé ẹni tó ń fún wa lóúnjẹ kò pè wá mọ́, ààrẹ ní ti mọ̀, kò rán wa, ó kàn dà wá nù, ó bẹ̀rẹ̀ sí ń gbé ọmọ píníṣì kan kiri.
Oh, kí lẹ expect? Láàárín èmi àti yín, ẹ mọ̀ pé man yìí ti marry. And the only time tí man yìí máa pè wá ní tó bá need wa. Ó dẹ̀ máa bá wa ṣeré tó, ó dẹ̀ máa sanwó fún wa. So expectation yín sìn kò yé mi, òun mo yín sọ̀rọ̀.
Oh, really?
Yes.
Ọjọ́ wo ló wá ti pè wá last báyìí?
Ok, ń sìn báyìí, ìgbà tí màá yẹn ò pè wá ń sìn, ṣé kò ti máa affect wa? Torí òun sọ ń sìn pé ẹ kò sí big deal bẹ́ẹ̀, kò sí kinní kan bẹ́ẹ̀. Ìgbà tó bá nídìí wa ló máa ń pè wá. Ṣé o mọ iye tá máa ń rí gbà lọ́wọ́ máa yẹn ṣá tó bá pè wá?
That's true. Okay, mo ti gbọ́ yín. Kí la wá fẹ́ ṣe báyìí?
Ọ̀sẹ̀ máa rẹ̀ jẹ́ kí mi ṣe pè wọ́n. Hello. Mi ò wà okay, mi ò wà okay rárá. Á kí ni gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí náà? Pè mí padà báwo ṣe pé bẹ́ẹ̀ ń ṣe látijọ́ ìlélẹ̀, bẹ́ẹ̀ ń ṣe látijọ́ ìlélẹ̀ náà. Ẹ wò, ẹ wò, ẹ ti sọ fún yín.
Tó bá ti wù yín kẹ́ pè mí, tó bá yín kẹ́ má pè mí padà. Ṣé gbogbo ìrìn tẹ́ ẹ̀ rìn pẹ̀lú ọmọ pé ní ṣé òṣì tọ́lẹ̀ ń gbé kiri yẹn, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Ṣé wá rí o, tí tọ̀dọ̀ yóò tiẹ̀ kàn, ṣé yóò àánú ọmọ yẹn ló ṣe mí? Nǹkan tí mo máa fi ojú ọmọ yẹn rí, nǹkan tí mo máa fi ojú ọmọ yẹn rí.
Babe, what's up?
Wọ́n ti já mi dànù.
Wọ́n já fún ọmọ ẹ létí. Wow. Èmi tiẹ̀ ní nǹkan kan tèmi fẹ́ sọ fún yín o. Ó ní nǹkan kan tó ń lọ ń ta sí yìí o. Like tí mo ti gbọ́, mi ò kàn tí ì já yín sí ni. Ẹ mọ Ata. Girlfriend Ata ló ń fẹ́ sìn. And ọ̀rọ̀ yẹn lè ti cause issue láàárín ẹ̀hàn Ata àti girlfriend ẹ̀ tó yẹ pé Tata bá pe girlfriend ẹ̀ báyìí, girlfriend ẹ̀ ò kí ń pick call.
Ṣe ẹ má ṣe wọrí, ẹ já gbogbo ẹ̀ já mi. Ṣe rí àtọmọ yẹn àti bàbá fúnra rẹ̀, wọ́n tún máa fojú wọn rí.
But you have to tread carefully. Gbogbo wa la mọ̀ Chief Ògùnpa o. He can do and undo. Ó má lọ pa wá dànù, ọmọ kékeré ara wa ni wá o.
Yes. Ògùnpa is very dangerous o. We need to be very very careful.
Ẹ wo fìyẹn lẹ̀.
And again, èmi ò lè torí nǹkan tí mo fẹ́ jẹ kí n bà nǹkan tí màá jẹ jẹ́ o. Ẹ jọ̀ọ́, ó ti má rí o. Mi ì dẹ̀ fẹ́ wàhálà.
Wo, má worry. Sórí kẹ́fù yẹn, fìyẹn sílẹ̀. Kò ń ṣe ìjà, kò ń ṣe wàhálà, kò ń ṣagbára. Ète la máa lò. Ṣé bóbìnrin ni wà náà? A máa mú bá ṣe máa ń tà wọn ká máa dàárín wọn rú ni náà. Èèyàn kò lè wá gba ìjẹ wa o, ọmọdún ta ti wà ní street ni ọmọ kọ́kọ́ máa wá dé. Ìjọ wo ló dé? Wọ́n ti gbọ́dọ̀ sí wọn bí ọ.
Wàhálà fuck up lélẹ́yìí.
Àyìnlọ àyìnbọ̀ bọ̀bọ̀, àyìnlọ àyìnbọ̀ bọ̀bọ̀, àyìnlọ àyìnbọ̀ bọ̀bọ̀.
Abíọ́lá rẹ̀ ọ̀rọ̀ ni.
Sórí táwa bá ti dé, a kì í fáriwo. Má pariwo, ṣé mo nǹkan tó máa ṣe fún wa báyìí? Sórí dọ́là tó wà lọ́wọ́ ẹ̀ ní kòkò bá wa gbé. Ó yẹ káwa kọ̀ gbà á, káwa dẹ̀ máa mú bàárẹ̀ ní tiwa.
Dọ́là báwo? Bó ni mo ti fẹ́ rí dọ́là? Dọ́là tẹ̀ ń sọ yìí, mo kàn máa rí ní tẹlifíṣàn ní ọwọ́ mi ò kàn rí. Mo ti rí dọ́là.
So
Ṣé ẹni tó wá bí ẹni tó wá fún yín ní information, bí wọ́n kàn fún yín ní wrong information ni, ní dọ́là kankan lé o.
Ee ọ̀gá, ò ń sọ fún ẹ pé àmọ̀kọ́tà ń ṣe àbí? Bá a ṣe débi àmọ̀kọ́tà ń ṣe, ó jẹ́ àṣe nọ́mà, ó ti yẹ.
Ayé ẹ̀dẹ̀ wà bàjẹ́ ni. Ṣé lórí burúkú eléyìí
Gbogbo business tí mò ń ṣe nílùú yìí, ìlú yìí ni mo ti ń ṣe mí dí pẹ̀lú hard currency rárá.
kò dẹ̀ ní dáa fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó bá mi sọ yẹn. Ìwọ tó pé àtàwọn làwọn ti ń tẹ̀lé ẹ, gbogbo transaction tó ṣe lẹ́nìí làwọn tẹ̀lé ẹ, gbogbo tó bá tó gbà lẹ́nìí, ọmọ ìyá mi ojú wa bá lè ṣe ń gbà, ó kì í jẹ́ kó yí ẹ. Àwa gbẹ̀tọ̀ ti wá ni kó tó di pé ṣe kí ni ẹ nínú olówó kan.
Tó yẹ tó pé ẹ̀ ń ṣọ́ mi látàárọ̀ yẹn, ọ̀dọ́ tó ń ṣẹ́ lódùmarè ni òwúrọ̀ ẹ̀gbọ́n ló máa kú sí o.
Ilé ìgbé gèrè ni.
Ọmọ yóò bá a ṣeré o, kò mú lérè o.
Sáàmù ló ń kà. Guys, ẹ bìlà ẹ bìlà ẹ kì í ṣeré fún.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
Wá ẹ wá after counting of three, tó bá lọ gbówó yẹn jáde, màá ṣe é yamayama. One.
ẹ ní sùúrù, jẹjẹ jẹjẹtẹ, ẹ lè ṣe bẹ́ẹ̀ jẹjẹ dágunró ò ṣe jẹ.
Fuck that shit!
Ah, ọmọ ọgbọ́n ni ọmọ yìí o, ọmọ ọgbọ́n, ọmọ ọgbọ́n, ọmọ ọgbọ́n ìbílẹ̀ ni.
Àtọ́ba lọ ká mọ́ bí kọ́, eléyìí lọ gé mọ́. Tẹ́lẹ̀ bá lọ ká mọ́ bí, ẹja mú bò.
Ọmọ ọgbọ́n tó wà táyà kò tó sí ìyẹn.
Oya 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 lẹ́tọ̀ ẹgbẹ́ náà.
Ìdán gangan.
Ìjọba ọ̀gá tiwa.
Àbá àgbàlagbà.
Ó ti eyín ẹ mọ̀, ìgbà míì ẹni tẹ́ bá fojú di atẹ́gùn téèyàn bá fojú di ńgbà míì ó lè bani lójú jẹ́ o, kò yé yín. Ẹ bàbá Ṣẹ̀kínà, kí ló fẹ́? Kí ni mo ṣe fún ẹ? Jẹ́jẹ́ mi ni mò ń sùn, àmì ara ló kàn sọ mí pé àwọn ọmọ tí mo rán jáde yìí, ojú ogun tó lọ yìí, wàhálà ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni mo ṣe ní pé kí n máa bọ̀.
Bàbá wa láṣẹlẹ̀ gan ni. Èmi kò ní ṣeré fún bàbá onídàá alámùjú ni. Ọmọ ilé kan lọ kúrò àbúrò afẹ́fẹ́ ní sẹ́.
Òun náà ta mọ́ra, ọmọ àgbà ni.
Olúwayé, Olúwayé, ẹjọ́ ẹ mọ̀ pé ìpàtà pọ̀ mọ́ gbẹ̀rì, a lè ṣe bẹ́ẹ̀ pọ̀ máa wò.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Ó tún pọ̀fọ̀.
Ó tún ka sáàmù.
Ayé ayé.
Má sọ.
Kàkà ká fi pọ̀ máa wò, máa fi dá lọ́lá ni.
Ó ti tán, gbogbo ohun tó lè sọ náà ló ti sọ yẹn níwájú irú àwọn wo ṣé má dùn ẹ́.
Olúwayé,
Ibi títí ẹ ti bẹ̀rẹ̀ wo ọ̀dọ̀ tèmi sì fà á sí gan-an, ó ti yẹ wàá máa tọ̀ mí lẹ́yìn ni, ó ti yẹ ń sìn lórí. Má ṣe wàhálà jìnnà, gbogbo nǹkan táwọn ọmọ mi mú confam ni ó ti yẹ. Dọ́là yẹn gangan ló ṣe kókó, provide or else.
Olúwayé, máa gbé dọ́là fún yín ẹjọ́, máa gbé dọ́là lẹ̀.
Kò lè, ìwọ ló ń ṣe yán bí ọkà náà. Down, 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 down.
Wá àbẹ́ ṣeré bọ̀.
Ọmọ ayé òkè dojú ayé ní sùúrù.
Má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́, má
Ta ló máa ń ta lójú ayé? Ọ̀gá gbé kí ní jáde jọ.
Àgbà ṣe lè rí rẹ̀ kó níṣẹ́ lọ́wọ́.
pẹ́. Wo ẹ̀yin lẹ́gbọ́ra yín, Ayé gangan bóyá wà yẹn, ayé gan ò sámọ́ confam ẹ̀ tó wà ń bẹ̀.
Idán
Má ti lù pa, ẹ má ti lù pa, ẹ sì má lù ú. Tó bá ń gbọ́ dira o, tó bá dira, ikú pa ẹ nìyẹn. Ó gẹ́ẹ̀tì ẹ̀, kò sí wàhálà mọ́. Ṣó ti yẹ sìn? Mo ti rí a rẹ́yìn ti confam ẹ̀.
Àbájá gbá ojú ẹ̀, ọjọ́ kì í bọ̀ ṣá.
Ọmọ ayé ní sùúrù, a ní sùúrù náà.
Ẹ má ti pa yányán ni ẹ sì máa pa.
Àjọ wa street ni.
Torí pé léyìí tó ṣe yìí, o ò ní problem.
Olúwayé.
Àbáṣe kíná kí ló fẹ́?
Wọn lówó.
Kò sí wàhálà. Ẹ̀yin boys.
Ìjọba.
Ẹ̀yin boys.
Gómẹ̀ ìdán gangan.
Ń bọ̀. Ń bọ̀.
Máa wo lẹ̀ bá mi. Ìjọba.
Ẹni sùúrù, ẹni
Máa wo lẹ̀ bá mi.
Súnmọ́ bí, súnmọ́ bí.
Mo ti gbọ́ fún ẹni.
Mo ti gbọ́ Àyìndé máa ṣá sórí pé ó dárun mọ́ mi lójú, ó ní mí lára yẹn, ó máa rí sáǹpù lẹ̀ o.
Ọlọ́run.
Sọ fún ẹ.
Kí n fọ ni.
Má fọ, ó tún lè láyẹta bọ́ kò lè ní ayẹ lílù.
Olúwayé.
Ọdún 13 ẹ̀dá. Ẹ bá mi lù lálùtẹ̀, ẹ bá mi ṣọkọ. Ẹ bá mi
Ọmọ ayé ní sùúrù.
Ó yẹ ẹ lù, ẹ bá mi lù, ẹ lù, ẹ lù, ẹ lù, ẹ lù, ẹ bá mi lù pa.
Ilé ìwèrè wo?
Ẹ lù pa, ẹ bá mi dé ẹ, ẹ bá mi dé ẹ, ẹ dé ẹ, ẹ dé ẹ, ẹ dé ẹ.
Nǹkan tí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ tó tún béèrè lọ́wọ́ mi, ṣé máa ń fi mo dákú ṣeré ni? Tó bá tẹ̀ believe, ṣé o rí gbogbo ojú mi ni? At my age, pẹ̀lú calibre mi nígbò, màá tún máa bá wọn jà, wọn ṣe báyìí náà mi láṣọ ọmọ kókó.
Kò mí nǹkan ṣọmọ kókó nìkan ló ń bá yàn jà mí lọ́rẹ̀ẹ́ kan, Sunday lórúkọ ẹ̀, kò sẹ́ni tí ò lè bá jà. Ẹ káàdẹ̀ tí ẹ máa ká máa fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, báwo lè ṣẹlẹ̀?
Ò ṣe kò tí kọ́kọ́ béèrè nìyẹn. Mo sùn sínú ilé ni, mo tẹ̀ ti sùn wọra, mo kàn kọ́ gbáà táwọn bí kan wọlé, gbogbo wọn kẹ́fì tí wọ́n tóbi gan pẹ̀lú bọn. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ owó tó ọlọ́mù làwọn fẹ́ gbà, dọ́là kan kí ní kan gbára kan. Ọmọ pé mi náà sọ ọmọkùnrin wọn bá wọn fà á gbá gbó gbá gbá, irọ́ ni mo nílò. Ah, pẹ̀lú ìgbà tó yá, bí mo ṣe ṣe bí ọmọkùnrin nìyẹn, bó àdí pṣán mo lọ báyìí.
No, bá mi clarify ẹ̀ píàmì tí bá wò lákọ́ mọ́ lórí àbí.
Ìwọ má wọrí ṣáà ṣáà àdéhùn dé ṣá, ọ̀gá àwọn olórí wọn pápátá ṣàbá mi pòónú ṣàmú mi wálẹ̀ gbogbo pẹ̀lú gbogbo ẹ̀ náà, wọ́n nà mí alùkìgì alùkìgì dín ní yàtí tí mo jẹ́ nítorí ẹ̀ tí bàjẹ́ yàrá mi ìmọ̀ kí tó kú ó ti tó. Ẹ̀yà ọlọ́pàá nílùú ẹni tẹ́lẹ̀ máa ṣe o, because ìlú yìí kò sí security mọ́, kò sí ààbò kankan, ẹ̀ kan wà ń bẹ̀ ní àtẹ̀mọ́ṣẹ́ tẹ̀tẹ̀ ń ṣe gan.
Mi nígbà kó máa rí dípò iṣẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ sórí kó máa rí dípò iṣẹ́ agbófinró ilé mi ò ní support. You see, ọ̀bọ wa ń làágùn, irun ara ẹ̀ ní ò jẹ́ kẹ́ mọ̀.
Wo bí a kàn fàrùn ọ̀bọ yín kárí pé ó ń làágùn kárí lára ẹ̀ o, àmì ìṣẹ́ tẹ̀ ń ṣe o, kọ́ fi lè kó nǹkan tó tún yẹn lọ lé mi, gbogbo tí mo kó sára ìbọn tí báyìí tí bá mo tọ́jú ẹ̀ síbi tó lé ni, gbogbo ẹ̀ lọ́ máa kó lọ náà, wọ́n máa kó mi sí gbèsè. Kí láwọn ọlọ́pàá nílùú yìí fún tẹ́bà lè protect wa, tẹ́bà lè protect property wa. Ṣẹ́pọ̀ tẹ́ máa ṣe o, ṣẹ́pọ̀. Wọ́n lù mí gan, wọ́n lù mí gidi gan. Bàbá kan ló tẹ̀ wá ń bẹ̀, bàbá yẹn ti dàgbà tán báyìí, ó rí gẹ́gẹ́ báyìí, ó ti ń ká bá wàlà, ó kàn wàlà síbi wàlà sọ̀run bí àwọn ìlà ìlú òkè, bí àwọn Ìsẹ́yìn àbí àwọn ìlú òkè lọ́hùn lọ́hùn yẹn.
Wait, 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 bàbá.
Bẹ́ẹ̀ bàbá ni.
Ó kọlà sẹ́rẹ̀kẹ́
Ó kọlà báyìí, wá wá bó ṣe kọ́ ni, ó ti dàgbà, ó tún ká, ó ti dàgbà gan.
Ṣebí tó bá rí bàbá yìí, ó dà mọ́ àbí?
Ah, mo dá mọ̀ gidi, mi dá mọ̀ tó rọ̀bù mi, mo dá mọ̀.
Má bínú o, mi ń ṣiṣẹ́ lórí case bàbá kan lọ́wọ́. Àgbàlagbà náà ni máa yọ ó náà kọlà ní.
Ilé ìkọlà, ó ti dàgbà gan, bá ti darúgbó, arúgbó ò tiẹ̀ da.
Má bínú jọ tó lọ náà.
Bàbá yìí gangan ni ẹni tó wá rob mi gangan, leader àwọn gang yẹn gangan gangan, leader àwọn gangan gangan lélẹ̀. Èyí lè sọ pé ẹ̀ ń ṣeré lórí. Ọ̀rẹ́ mi lè parọ́ fún ọ yóò, bàbá tí wọ́n ń wò yìí, terrorist ni gidi bàbá yìí o, terrorist gidi ni o. Ṣẹlẹ̀ ọlọ́pàá máa ṣiṣẹ́ gidi ni o, kò sí security ń lu ìmọ̀ o. Wọ́n tẹ̀ ṣe kọ́kọ́ wọlé tán, wọ́n tàn tán ká mi mọ́nu ìyá kò tiẹ̀ yé mi. Oníṣẹ́ láti ṣe o, wájú bàbá yìí ló fún ẹ níṣẹ́ tó fi ilé kò ṣiṣẹ́ lé lórí. Bàbá yìí tẹ́ ẹ ọdún bàbá yìí o, bàbá yìí ò ṣe ẹni tó bá kàn fi ìbọn ogun ìbọn gbàdá mú o.
Gbogbo ọ̀rọ̀ ni mi gbà.
Ìwọ tó jẹ́ pé ọlọ́pàá yẹn tó wọ́n máa ń ṣe gbogbo ẹ̀ ṣúẹ́ṣúẹ́ báyìí, mo jáde sí gidi ni o. Ó máa ń rìn gan tó ní bàbá yìí ẹ̀mí ọmọ pé jẹ̀bú ni, ọmọ jẹ̀bú ni mí.
Mo ta àti fitafita àfi gbà àfi gbò gbàgbàgbà gbẹ. Ah, mo ti bára mi bẹ̀ padà.
Ó ní pé oògùn àbí?
Ah, àti tó kàn àti tó gùn, gbogbo ẹ̀ ló máa mú mọ́ra wọn. Wà á sáré o, wà á rìn o, díẹ̀ ọmọkùnrin o tó bàbá bá mi pò gan. Gbàtí mi kan ṣe bí mo tí mo ṣe bí ọmọkùnrin tí mo lọ, ọmọ pé mi náà ò kéré, àjẹ̀bú náà bí mi sí. Tó ó tún bá mi láàrin wọn ni. Kí ló ń sọ yìí? Tẹ́ bàbá yìí, bàbá ló fẹ́ bá pò, ó máa sáré. Gbogbo tó ṣe mí yẹn, nǹkan tó ṣe fún mi dùn yẹn, bá pọ̀ wọ́n ṣe fún mi 6 feet ni èmi ò lára ẹ̀.
Pẹ̀lú bọn ọwọ́ mi. Mi believe nínú training tí mi gbà náà.
Eléyìí ń ṣe ọ̀rọ̀ tírénì o, eléyìí ṣogun ìbọn, kò ń ṣogun àdá o. Wàá máa sáré òní lẹ́yìn tó ń lẹ̀. Bàbá yìí kàn fáàmù gidi gan. Tẹ́ bàbá yìí ò kéré.
Mo ti máa ń gbọ́ pa máa yẹn, mo ti máa ń gbọ́ pa máa yẹn. Mi lè wait láti arrest ẹ. Ọwọ́ ara mi ni mi fi fẹ́ mọ̀. Ọwọ́ ara mi ni mi fi fẹ́ jèrè. Tó bá ṣeé ṣe, tó o bá fẹ́ gbà lẹ́rọ̀, máa mú léni. Máa yìnbọn fún un tọkàntọkàn, tẹ̀yìntẹ̀yìn, taratara, tìdítìdí, máa gbé dé iwájú adájọ́ báyìí. Ọdẹ máa jẹ́lẹ̀.
Ìwọ ló fẹ́ mu? Ìwọ náà dà? Tí ó sì kúrú yàrá? Èmi tí mo lè gan wọn bọ, wọ́n fẹ́ràn mi yẹ̀pẹ̀, ó fẹ́ mu ẹ kì í mu ẹ pa ẹran bí òrẹ́ ni. Bàbá yẹ ọ̀nà gidi ni bàbá yìí o, iṣẹ́ pọ̀ tẹ́ máa ṣe gidi. Ah, ìyàwó wa, ẹ kújọ́ mẹ́ta.
Orí pé ìyàtọ̀ rẹ̀ yín nice chat.
Lóòótọ́ là ń ṣáàtì o, ṣùgbọ́n ṣáàtì yàn náà fi ara o. In fact, kó tó ṣe mí, ọ̀rẹ́ tó wá ṣe ọmọ ẹlòmíì àti lòun ẹbọra. Ah, wo kò tẹ̀ ń ṣọ́ obìnrin, wọ́n má wọrí, kò tẹ̀ ń ṣọ́ obìnrin.
Oúnjẹ tẹ máa jẹ náà ni mo bá yín sè, tó bá dẹ̀ ti jiná, mo mọ̀ pé gbogbo ẹ̀ máa ká ló ti yẹn.
Ah. Wo.
Ẹ má wọra tó jiná.
Ọ̀rọ̀ obìnrin ni.
Ṣàwà òkè.
Mo ń try láti wà okay.
Má mi sojú mi jù, oúnjẹ ò pẹ́ jiná, mo ń bọ̀ ṣe gbọ́.
Ok, ah, nice chat kẹ̀ bí kò tá à ń sọ yìí kò nice rárá.
At the same time, máa mi láì bó ṣe ń bá ọlọ́pàá sọ̀rọ̀, ó ti yẹ ẹsẹ̀. Gbogbo kíní èmi gan fúnra mi máa gbìyànjú, máa gbìyànjú.
Wo Ọ̀rẹ́ mi ìdíkù ẹ̀yàn ọlọ́pàá o, mi ì sọ pé ẹ̀ ń try o, nǹkan tí mo sọ ni pé put more effort.
I'll put more effort.
Iṣẹ́ tá a gbẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ bàtà mo sọ yà wàláì ayé tàbí ìjà.
That is what I just said. Èmi fúnra mi, máa make sure pé mo put more effort. O ti fún mi ní date already. Mi ti ní date tí mi fẹ́ ṣiṣẹ́ lé lórí. And I'm good with it.
Kò sí wàhálà, ẹ ṣáà ṣe kárí pé ẹ̀ ń ṣiṣẹ́, mi lè parọ́ fún ẹ. Àlùkò ń sọ ọlọ́pàá, ìbọn ọ̀rọ̀ àdá ọ̀rọ̀ ó mọ mi tí mo wà púpọ̀ bu ni mi, ó mọ bí mo ṣe tó, mọ nǹkan tí mo lè dá lára.
Training làwọn gbà, àwọn ògbójú oògùn kò sóògùn nínú òfin ìjọba.
Ah, ẹ wo, tó bá dira ó lọ nìyẹn o, wọ́n yá mi dira o. Bàbá yìí terrorist gidi ni bàbá yẹn hàn ní o. Bàbá yà dé tàbíjà.
Ogbonna, na so you go dey talk say you wan see me, you wan see me, you wan fuck. If I reach now, if you don do psh, you don come. Wà á pariwo, yeah, you wan kill me oh, I don die. Ah, I swear you be mad man. I swear. You sef know say my own ringtone bad now. You know as I dey give you. Ah, Ogbonna, I go call you back. Ah, Sandra, brother.
Bá ṣe ń bínú nìyẹn o, ó lóun fẹ́ lọ sọ fún àtàkùkù da gbogbo ẹ̀rú.
Mo ń lọ sọ́dọ̀ ata.
Owó dẹ̀ ló fòdìdé bí pé nǹkan ṣe ẹ́, kí ló mú ọ?
No, kò sí. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Máa gbọ́rọ̀, ṣé nǹkan tí chief ń ṣe ṣó dáa? Ṣé o ti rí pé ó ṣe nǹkan wa yẹn kò dùn mí o, but just imagine, nítorí girlfriend ọmọọṣẹ́ ọmọ inú ẹ̀ wá ń gbé yẹn kí ó torí ẹ̀ ṣe nǹkan wa wá ní má lọ sọ fata, èmi máa lọ sọ fún un.
But wait, Sandra, wetin concern you? Kí ló kún ẹ? Because gbogbo nǹkan tó wà nílẹ̀, mi ò rí nǹkan tó kún ẹ ń bẹ̀ tó fi fẹ́ lọ sọ́dọ̀ ata. Kí ló kún ẹ ń bẹ̀?
Ó ní kò kàn wá, kò kàn mí, àbí kò tiẹ̀ kàn wá, méjèèjì kò tiẹ̀ wá kàn mí. But just imagine, ṣé wà ní chief ń wù? Wọ́n ní pé tí ojú bá ń ṣe pin, èèyàn máa ń yọ́ báyẹn, máa fi wọn ojú ni. Ṣé wà ní chief ń wù yẹn? Ìwà àgbàyà ló ń wù yẹn náà. Ẹ gbẹ èròbìnrin lẹ̀ mọ́, ẹ wá lọ gbé girlfriend ọmọọṣẹ́ yín, ẹ wá torí yẹn ṣe nǹkan wa, ẹ wá ní kí wọ́n lọ sọ fún ata. Èmi máa dọ́dọ̀ ata, máa lọ sọ fún kó mọ bó ṣe ń lọ.
Sandra, tí ẹ pọ̀ o.
Ó pọ̀ o.
Ah, onílọ́wọ́ o.
Jẹ́ kó pọ̀, ṣó imú ìwà igan, mo ti pe ata already.
O ti pe ata?
Bẹ́ẹ̀ ni, ó ti sọ bí tó wà fún mi. Kí n kàn dọ́dọ̀ ẹ̀ báyìí, kí n dẹ̀ lọ, kí n lọ vomit gbogbo nǹkan tó wà nínú mi, kí n lọ sọ fún ni.
Okay.
Everything kúkú fọ́ lójú kó dàrú.
O fẹ́ lọ? Ok, mo fọlọ́run sí ẹ lọ. Wàá lọ re, wàá bọ̀ re. O ò ní ṣìrìn.
Ikọ́ ìtọ́jú lè ṣe ẹ. Ẹ ṣe àárín làyín bọ̀ lọ́wọ́ yún ẹ̀ ní. Máa lọ rè, máa bọ̀ rè.
Ok o, ìwọ tẹ́lẹ̀ lọ ni.
Ah, èmi wà ní ìgbélé, ṣó ti gbàgbé pé ah, ó ti gbàgbé 7 months náà fún mi.
Ó wà ń gbélé.
Ìwọ wà ń gbélé. Ìwọ wà ń gbélé. Kò sí ẹ̀kọ́ mi ó dọ̀rọ̀ ọjà ń sìn. Ẹ̀yin lẹ̀ wà ń gbélé.
Kò sí problem. Ìwọ ń kọ́ o, ṣé wọn náà fún wa ń gbélé yìí?
Ìgbà tẹ́ wọlé, ẹ rí i pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́. I'm working from home.
Ó jọ rẹ̀ yín kó lè dún ẹ̀yìn náà, ọjọ́ sì wà lórí.
Hello, Ogbonna, how far now? Ogbonna, how far? I go call you back. Babe, abeg o, I want noodles o.
Make na be your mate now, you never hungry.
This girl don mad. Why you no follow your friend go Ota place? Make dem tag gbogbo yín dànù, make you die. I no go, I get parents.
Girls on the floor, they just wanna have fun. Everyone get it all, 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 all.
Hello? Yeah, bọ̀bọ̀. Mi mọ nǹkan tó ń ṣe Tolú o. Yeah, tí bá ní mo mọ nǹkan tó ń ṣe, irọ́ ni mò ń pa. Ní mo máa pè báyìí, kò ní gbé fóònù mi. Kátẹ̀ wá sùn pé òkè mo pè ẹ́, ò gbé. Ṣùgbọ́n máa rí miss call, máa pè mí padà, kò pè mí padà o. Kò yé mi náà. Bọ̀ nǹkan tí mò ń rò ni pé ọjọ́ tí mo fẹ́ lọ gbé jáde, tí mo sọ fún un pé òkè mo ń bọ̀ wá gbé o, kó máa bọ̀ ní junction tó wà ní close by sí hostel ẹ̀, pé màá wá gbé ń bẹ̀. Ó dẹ̀ ń pè mí, mo dẹ̀ ní mo ti ń bọ̀, pé ah, báyìí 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 ni mo máa débẹ̀ ń sìn, pé mo sáré lọ ra gas. Ìgbà tí mo máa débẹ̀, mi ò bá. Mo dẹ̀ bẹ̀ sí pé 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 kò gbé. Di bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí. Ah, nǹkan ti ṣe mí, mo mọ̀. Ah, tí màá ní sùúrù nǹkan tẹ́lẹ̀, ṣé mi máa jókòó síbà tí màá máa mú mi omi ni mo mú. Kò yé mi náà o. Oh, bọ̀bọ̀, ṣo máa sáré hold on fún mi àbí kí n pè é padà later? Bó ṣe bá mi sọ̀rọ̀ yìí, Sandra ń pè mí ní other line. Ok, kí n pè é padà. Ok, jẹ́ sáré gbé call ẹ̀ dẹ̀. Hello, Sandra. Yeah, ó ti débí. Oh, fine. Ẹ máa wọlé bọ̀, kàn máa bọ̀ straight down. Béèrè VIP bar. Ibẹ̀ ni mo jókòó sí. Yeah. Àmọ́ tẹ́lẹ̀ náà pè fún kàn pè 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 bẹ́ẹ̀ tó fẹ́ mú bill wá. Èèyàn tó bá fẹ́ mú bill wá ló máa ń pèèyàn báyìí. Àpèpá ni. Ṣé wà okay? Ṣé I'm fine. Tẹ bá tún dáhùn lóhùn báyìí, the next thing, bill ni. Ah ah. Sandra, báwo?
Bọ́bọ́.
Èwo ló ṣe? Ṣó wà?
Ó kú ṣe tán náà.
Ah ah, ojú ẹ̀ ń dán.
Pẹ̀lú nílùú ṣe rí ká máa dúpẹ́.
Ṣé kò sí bó ṣe ń pè mí pè mí pè mí pè mí? Àwọn ò gbọ́dọ̀ pèèyàn bẹ́ẹ̀ kíyàn má ránṣẹ́ sílé.
Òkè mọ́ pè é bíi pé kidney ẹ wà lọ́wọ́ mi àbí ibi tí báwo.
Pípé yẹn pọ̀ jù ni, what happen?
Títí ẹ náà dẹ̀ mo dẹ̀ wá ń ṣe o.
Ẹ tèmi.
Ẹ nà ó.
Kí ló ṣẹlẹ̀ gangan? Gbé mi débẹ̀.
Nǹkan lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti bèbè?
Babe mi. Babe mi o. A sì pé ta ló mọ̀ mọ́ mi?
Máa gbọ́rọ̀. Orí títí ọlọ́dà kan la jọ wà. A jọ wà ní street ni nà.
A lè jọ wà ní street, mo lè má sọ ẹni tí mò ń fẹ́ fún ẹ.
Ṣé mi rè léjì rẹ tó gbé wá sí get together tá a ṣe ni?
Oh. Yeah, ayé mi nìyẹn. Ọ̀run mi nìyẹn. Gbogbo nǹkan tí mo fẹ́ dà láyé mi, òun ni mo fẹ́ kó fún. Fiẹ́nsì mi nìyẹn.
Ìyẹn pọ̀ o.
Tolú mi ló ń sọ.
Mi tẹ mọ orúkọ ẹ̀.
Ẹ Tolú mi. Àwọn èèyàn máa ń pè ní Tolú lásán. But tí n bá máa pè, máa ní Tolú mi.
Tolú mi.
Yeah.
Tolú mi.
Tó náà bá dẹ̀ máa pè mí, ọlá mi ló máa ń lò.
Ah.
Ẹ̀yin lẹ máa ń pè mí láta. Bọ̀ lọ́dọ̀ tiẹ̀, ọlá mi ni.
Ọlá mi.
Ọlá wa ọ̀dẹ̀ ní díbàjẹ́.
Ìfẹ́ bí èjì òwúrọ̀. Wo aláyé.
Kí ló ṣe gangan?
Ṣé o ti rí? Jẹ́ sọ nǹkan fún ẹ. Kó má di pé ẹ̀dìyẹn ń jẹ́ fún ara wọn. Òun ṣe ní kí wọ́n má bá ẹ.
Ẹ̀jẹ̀ ń
Ṣé ọmọ yẹn, bàbá yín, ọ̀gá ẹ̀, ó wà lórí iṣẹ́.
Sandra, fún àbínú, ó tó kí n rẹ́rìn. Bó ṣe dé yẹ kí n béèrè pé kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu ni. Àti pé tí wọ́n bá tẹ̀ ń bọ̀ nínú òrùn tó ń mú lẹ́jọ́ mẹ́ta yìí, tó bá wọlé síbi tí ó ti lọ́lọ́ tó ṣe báyìí, ó yẹ kí wọ́n fún ní nǹkan tútù ni. Nǹkan tútù ló yẹ kí n fi lọ ẹ̀.
Ẹ gbà mí. Ó kì í sìn bóyá ojú mi ṣó àbí. Mo sì rí inú òrùn sí lá mi lórí àbí bíi ti báwo.
Òrùn ẹnijọ́.
Ókè tí mo ṣe débí báyìí, ṣé tí nǹkan bá wùn mí mu, mi ò ní ọ̀dà.
Ṣé o fẹ́ gbọ́? Òrùn ẹnijọ́ mẹ́ta yìí báyìí dàbí ọjà ni, ó máa ń mójú ṣú báyìí.
Ókè wẹ́, mi ò lè fún ẹ lófo.
Ọ̀gá mi.
Ojú mi ò ṣú.
Ọ̀gá mi Tolú, as in bàbá Tolú, Tolú bàbá. Kò jọra wọn ẹ́. I mean, it's not possible.
Kúkú sọ́dá bídì, á bá bàbá bẹ̀ ọba Tolú, bàbá bàbá Tolú. Mo ń sọ nǹkan fún ẹ. Ah ah, ṣé mo jẹ́ ọmọdé ni? Tó bá believe me, dìde nsìn, máa lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀. Tó bá ní bá Tolú ń bẹ̀.
Ṣé o mọ̀ ọkàn? Tolú ò lè ever ṣeré láéláé. Ṣé o mọ̀ pé bí bàbá ṣe wà ẹ́? I mean, ọ̀gá mi, ah, bí grandfather ẹ̀ náà máa jẹ́ náà.
Kò possible ìgbà tójú ò dùn.
Yàwó gbá àwọn bàbá bàbá wa ni. So what are you saying?
Èmi ò mọ̀ gbá yẹn.
Ẹ̀hẹ́n, so kí wàá ló ń sọ? Ìyẹn wá jẹ́ tuntun. Owó lẹ́ everybody ń ta sí mi. Ṣó tí ibi tó bá believe me sẹ́, á ní kò dìde, mo ń fún ẹ evidence, mi ò lè fún ẹ lófo lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀ sọ máa bá Tolú mbẹ̀.
Tolú bàbá. All right, Sandra, mo ti gbọ́.
But the only thing ni pé ṣàánú mi.
Kí tún ní báyìí?
Mo sì kéré ni, má sọ pé mi ò, oore ni mo ṣe o.
Oore ló ṣe, yeah. But èmi náà wá fàsìkò yìí sọ fún ẹ, má jẹ́ kí orí ẹ kó dìbì mọ́ ẹ lọ́wọ́ o.
Kò lè di bí wọ́n ni mo ṣe fún náà. Kò lè di bí.
Mo ti gbọ́.
Jẹ́ wọ́n máa lọ.
Má pẹ́.
Ẹ kò bá nǹkan kan dé.
Kò bá nǹkan kan dé. Ṣé wọ́n rí ibi tó lófòfó ti máa ń gbẹ̀gbà ni? Wọ́n ní aṣọ òfófó ògbẹ́gbà, ibi ọpẹ́ ló mọ. Ṣé o fẹ́ gbọ́, my dear? Thank you. As in, o ṣé.
Èmi ò ṣòfófó ṣá, èèyàn mi ló jẹ́, oore ni mo ṣe fún ẹ. Èmi sọ fún ẹ o. Kí rí ẹ kó má bàa fò ẹ dá.
Sandra.
Èmi nìyẹn.
Sandra, mountain of fire. But wait a minute. Tolú bàbá. Ó tún wá sọ pé ó tún dáhùn lójú pé ó máa wà ń bẹ̀. Ṣé kí n lọ ni?
Oh my God.
Tolú, kò mà kí ń ṣeré. Mo máa mean nǹkan tí mò ń sọ. Mo fẹ́ fẹ́ sílé correct correct ni o. Don't doubt about it.
Ẹ wò ṣe ṣọ́ abẹ́kọ̀ fẹ́ máa fi bread kó mi lómi ọbẹ̀ jẹ.
Ah, Ọlọ́run má jẹ́ n rí kò ṣe dáadáa. Ní èjì tí mo dé yìí, màá máa fi àgbàlagbà, màá máa fi ṣe láńgbáláńgbá. Sàn láàárín ajé ló mú ní pẹ̀kọ̀rọ̀. Mi ò gbúdọ̀ tún máa tán ọmọ kékeré bíi tiẹ̀ mọ́. Ó mọ ohun tó ṣẹlẹ̀. The first day tí mo kọ́kọ́ rí ẹ ni mo ti love ẹ. Mo wá mọ̀ pé love at first sight tán máa ń sọ orí ló tọ́.
Ẹ ti ẹ̀ rò pé bóyá ọkùnrin kan ni mo bá síbẹ̀ yẹn jọ yẹn.
Ta ni ìbàjẹ́? Ọkùnrin wo nírú wa ló máa rí lẹ́rù òní bá àbí ní òní fò? Ẹni yòówù tí ìbàjẹ́ kọ bá wá síbẹ̀ tó bá rírú èmi gangan fúnra ẹ̀ ní ó yọ̀ǹda ẹ lé mi lọ́wọ́. Ábà nítorí ẹni tó mú wá mọ̀ mọ́ ọmọ mi ni. Ẹ̀hẹ́n. Tó bá fẹ́ fi ọ́ ṣeré àbọ̀ fẹ́ ṣe pàlàpàlà, iṣẹ́ ó bọ́ lọ́wọ́ ẹ̀ dànù ni.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, torí mi ò fẹ́ wàhálà o. Mi fẹ́ kọ́ máa sọ pé ẹ pẹ́pẹ́ sí kan o, ọmọ Tolú kan ló ba àárín ọ̀gá àtọmọṣẹ́ jẹ́. I don't want all that.
Ó bá rìn wá jẹ́, ó bá rìn wá jẹ́. Ìwọ náà mọ̀ pé ọmọọṣẹ́ àtọ̀gá ò lè máa dùn kankan. Ta ló máa já mọ́ lọ́wọ́?
Ọmọṣẹ́ ni o.
Ọmọọṣẹ́ kọ́, ọ̀gá ló máa já mọ́ lọ́wọ́. Tọ́gá àtọmọṣẹ́ bá ń dùn nǹkan, ọ̀gá ló máa já mọ́ lọ́wọ́. Tọmọṣẹ́ bá fọ́nbù, ó máa kúrò níbi iṣẹ́ ni. Tó bá dẹ̀ ti kúrò níbi iṣẹ́, kò rówó jẹun mọ́ nìyẹn ló bá tán. Wo, feel free, ìwọ relax. O ò ní problem rárá. O ò ní ṣòro kankan bí tí o kò mọ̀. Ó láìkẹ́. Àwọn olàláriwo mẹ́rin. Guys, ẹ jẹ́ kó wọlé, let him in. Ẹ jẹ́ kó wọlé, ẹ má bàa fa wàhálà.
Kí ló ṣe yín? Àná ta ni?
Ẹ jẹ́ kó Ẹ filẹ̀, ẹ jẹ́ kó wọlé.
Kó fọ́ọ̀kì lọ́jọ́. Tolú.
Kọ́lá.
Aṣọ òótọ́ ni.
Pé.
Èmi rò pé wọ́n kàn pa wọ́n parọ́ fún mi lásán ni, pé wọ́n kàn tán mi pé wọ́n gbé mi mọ́ra pé ìyàwó ẹ̀ o, ó ti ń tẹ̀lé lágbájá. Sí òótọ́ tọ́ ni. Pẹ̀lú mo yẹ lọ́ọ̀rẹ́ tó.
Jọ, torí Ọlọ́run. Jọ! Wọ́n pariwo mọ́ mi. Ilé ọkọ mi ni mo wà.
Ilé ọkọ ẹ̀ ni wọ́n wà. Bàmí, ẹ ti ya wèrè gan-an. No! Ẹ ti ya wèrè ẹ̀rẹ́ ni sọ fún yín.
Àwọn tó ní ẹ ló ya wèrè.
Ọmọ tèmi mú apàyín pé sá o, olólùfẹ́ mi rè o, ayé mi rè, ìgbésí ayé mi rè, everything mi lélẹ̀, orísun mi rè, orísun mi àtayé mi lẹ́wà lẹ́kàrà mọ́tò yìí, lẹ́pàkúrú mọ́.
Ọlọ́gbẹ́ni, ìgbà tí orísun ayé ẹ tó dẹ̀ ti gbẹ, ìgbésí ayé ẹ tó ti dìgbésí ayé tọ̀dọ̀ mi, kí ló tún fẹ́? Ọmọ ṣó love me àbó love?
Love you, baby.
Ọ̀hán.
I love him, not you.
Ò gbọ́.
Really?
Yeah.
Ah, mo gbé Bàmí ti lògùn fọmọ yìí. Yé, ẹ ti lògùn fún un.
Tolú, ń gbọ́, mo lògùn fún ẹ.
Mba.
Ń bà mi lògùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Haúsá ló fi sọ́fà.
Ẹ bó ṣe sọ ń bà. Tolú, níwọ̀n náà. Bàmí, ẹ rí fọ́dọ̀lẹ̀ ní. Wọ́n dẹ̀ máa sọ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ tó bá dalẹ̀ abálẹ̀ lọ ni.
Ẹ wò bá mi, èmi ilẹ̀ máa balẹ̀ lọ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Lẹ́nu ẹ, èmi á balẹ̀ lọ àbí wọ́n á balẹ̀ lọ? Ọmọ kékeré ni ẹ ò láyà kẹbọjẹ ò don't go there, ó gbọ́, má ṣeré kéré o.
Èmi lọmọ kékeré ni.
Ọmọdé ni ẹ ò bébì.
Tẹ bá gbé sí lẹ́nu, tẹ bá gbé kíní ẹ̀ sẹ́nu, màá bí wọ́n fún orí náà, ó dàgbẹ́ ti ya wèrè. Ẹ kí wọ́n bá ń ṣeré ni.
Ọlá, mo ló ti rí bọ́.
Jésù Kristi ọba yìí.
Níbo ló lọ?
Ọmọ yìí dẹ̀ ń bẹ̀rù mọ́, ó ti kó láyà jẹ.
Ojú ò tì í ni ọmọ tẹ́ tó bí lọ́mọ, ìyàwó àfẹ́sọ́nà mi.
Ọ̀dẹ̀ ni ẹ, ṣé wo tóbi lọ́mọ tó bá yànjú? Ṣé ó yẹ kíwọ náà tún máa dúró ẹ̀ kó máa bá mi fa nǹkan kájọ máa ṣe fa
Bàbá mi ìfẹ́ bá yín sọ anything mọ́ right now.
Nǹkan tẹ́ bá máa sọ sìn, ẹ tètè aṣọ torí bá ṣe jọ wáyé mi ìfẹ́ rí mọ́ láyé mi. Tá bá máa ríra ojú àlá ni, tí bá padà pa yín tẹ́lẹ̀ wá lójú ayé, màá tú yín padà nù, ó dàgbẹ́ ìṣe rè.
Tó bá wá jẹ́ pọ́rọ̀ ojú àlá ni, èmi lèmi máa lálàárí ẹ, kò ń ṣèwọ ló máa lálàárí mi.
Lémi ọmọ lákèsí.
Àwèrè ọmọ lákèsí.
Bí àgbẹ̀rẹ̀ àmọ́ bá ń ṣe.
Ṣé kò sí búlẹ̀tì nínú nǹkan tó ń lò?
Màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi náà níwọ̀n bá tìǹtìǹ tí mo fi ṣọmọkùnrin.
Mọ́mọ́, go ahead. Go ahead.
Ẹ sọ̀rọ̀ yẹn fẹ́ sọ́nsìn.
Last word mi ò ní.
Ìrọ̀lẹ́ ayé ti dé tán tọmọ
Báyìí lè kú yẹ tó.
Ojú ọjọ́
Guys, aṣeni ló ṣe ra ẹ̀wọ̀, ẹ má bọ̀dà. Ẹ ti bẹ́ẹ̀ sáàrí ìbọn lọ́wọ́ mi. Èmi kọ́ mo yìn o. Èmi kọ́ mo yìnbọn mọ́ o. Jẹ́jẹ́ ló kọjú ìbọn dànù. Ìbọn dẹ̀ turn upside down. Ìgbà ìbọn dẹ̀ pa àbí ṣe rí ìbọn lọ́wọ́ mi.
Ipa ọ̀nà yẹn
Atalẹ́lẹ́lẹ́lẹ́ yìí.
Mo rí rodó ńlẹ̀.
Omi àwòjú rẹ̀ nígbà mìíràn.
Ẹ wo, ẹ má stress ara yín, ẹ̀yin ẹ̀kan páàkì kẹ̀kẹ́ lọ dán pẹ̀ sí.
Ata.
Ẹ wọ straight, ẹ wọ.
Sílẹ̀kùn yẹn lọ́wọ́.
Ó kẹ́fì o, ó kẹ́fì o.
Ọ̀wọ̀ màmí, èmi ti dúró dúró dúró, mi ò rọ́mọ yín o. Sọ fún yín náà, ìrìn àrè tó máa ń rìn kiri nìyẹn.
Kí ló ń sọmọ yìí bá ẹ tó ti bẹ̀rẹ̀ ní kùnrin ní báyìí? Ẹ ó dáa, ṣé ìgbà tó pé aago ẹ̀ kò lọ, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà nù sùn ó rí kankan béèrè pé kànjọ ibo ni àbúrò ẹ̀ wà?
Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo rí ń bíbá ẹ̀ náà ni mo ti béèrè ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n láwọn ò rí pé àwọn ò mọ whereabout ẹ̀.
Ó dà, kò sí tó máa ṣe, ó ti ṣọ̀rọ̀ ọmọ ìyá ẹ, ìwọ máa bá tiẹ̀ lọ́n tiẹ̀.
Ó dà, mo gbọ́ yín.
Máa lọ́n tiẹ̀ tó ti gbọ́.
Kò sí wàhálà, màá dúró díẹ̀ sí i, bọ́ mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé tí má ti dúró díẹ̀ sí i, tí ò bá ti dé bá mi, èmi máa kúrò, mò ń lọ ń tèmi o.
Ó ṣe ọkọ mi tó gbọ́, má bínú, má bínú, ṣe.
Irú àwọn orin yamayama wo lélẹ̀ ṣé tó bá ti ibo wá sí ẹ̀ ló lè sọ fóònù síta dẹ̀ ń pè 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 tí ò tiẹ̀ gbé.
Ó jàre.
Ẹ jọ̀ọ́, ń fẹ́ búrẹ́dì náà.
Eléyìí.
Ó ní 200.
200.
Ẹ jọ̀ọ́ máa ṣé mo lè black line ma?
Ọ̀rọ̀ abẹ́rẹ́ tó yẹ ₦100, kí n fún ẹ láìlọ́nù ₦20. Ah, mi ò ní o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ ₦100 ń wá láìlọ́nù, ó ti fi láìlọ́nù 200 ta ₦100.
Hey guys, ó dẹ̀ ń pe ẹ̀rí nǹkan tí mo rí rárá rárá. Ẹ jọ, ṣé nǹkan tára yé ṣe dáa ni? Ṣé báyìí máa wò lélẹ̀? Ẹ sọ̀rọ̀ ni.
Àlàyé jáde tán, kí ló ń sọ? Gbé wa débẹ̀ náà, jẹ́ kọ́rọ̀ tó ń sọ yé wa náà.
Ó ní kí n gbé yín débẹ̀. So ọ̀rọ̀ ata ò jọ yín lójú ara. Aláyé má ta ó kọ̀ pa just like that. Àwọn ata kùn náà, ká má fọ ọ̀rọ̀ dísùn ni o, ká má sàsùn péye ni o, because inú ń bí èmi ṣe wà yìí. Àṣẹ èkó kí ni nǹkan tí yàn ń ṣe fọ́gà tá a ṣe fàlàyé tí yàn bá tẹ̀ ṣe, at least wà á tẹ̀ ògbókè ọmọ mi ní ọmọ mi ní ọmọ mi, wà á tẹ̀ foríjì. So pípa ló dẹ̀kàn.
Ké àwọn ìyá mi, ó dùn mí náà gan, ó dùn mí gan, ó dùn mí gan. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Ọmọ ìyá mi, kò sí kọ́ta lè ṣe sí i. Aláyé ni, kò yẹ, aláyé ni.
Ọ̀rọ̀ tí mi kì í fẹ́ máa gbọ́ lélẹ̀ máa sọ, ọ̀rọ̀ tí mi kì í fẹ́ máa gbọ́ gangan lélẹ̀. Kí ló mí báyìí pé ẹ ó ti ṣẹlẹ̀ aláyé ni? Wá, mi ò kọ nǹkan tó bá máa ṣẹlẹ̀, nǹkan tó bá máa ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀.
Ah, nobody is above the law o. Wá má máa ṣe báyẹn o.
Wá, ẹ máa bọ́lẹ̀ ń bẹ̀ náà ni. Gbogbo yín tẹ̀kọ̀ wọn pariwo, ṣé tẹ bá láláyé ẹ lè dùn ni? Kí ló lè tó yà ní game? Aláyé sọ́njọ́ yẹn náà pé òun kọ́ lòun pa. So gbogbo àná rẹ̀ wọlé, a rí bó ṣe ẹrù ṣe wà lọ́wọ́.
Ọ̀gá, kúrò ń bẹ̀. Aláyé sọ pé òun kọ́ lòun pa. Òkè inú ata máa dùn, ó dẹ̀ máa pa rẹ̀ fúnra rẹ̀. Why you dey talk like this? Ṣó mọ̀ aláyé ni? Ṣó mọ̀ ni? Ṣó mọ̀ nǹkan táláyé lè ṣe ni? Ẹ wo nǹkan tẹ́mi máa sọ ilé aláyé fúnra wọn bó ṣe wà yẹn, kọ́ nǹkan máa sàsùn pé torí inú ń bí mi ń para tó gbogbo nǹkan tó mi mọ nǹkan tó lè ní. Ó ti yé yín, kó kó lọ dórí ara ẹ̀ mú ni o, kó kó lọ dórí ara ẹ̀ mú. Ah, ẹni máa mú ẹ̀rẹ̀ pa bí ṣìkẹ̀dẹ̀ fi wá ṣàṣùn ẹ̀ ṣe gbogbo ẹ̀. Ok, ọ̀pàtà ọ̀pàtà. Ok, gbà ó lè kan tó kù yìí yóò gbà ó lè kan wá náà mú na reason now.
Rọra ní kò rọra ṣe o.
Ah.
Rọra ṣe lórí street.
Nǹkan tí o sọ fún mi ni pé ẹ̀yin ó sì máa pẹ́ díẹ̀ nílé. Kí ló dé ó ti yá jù? Ṣé kò sí problem kankan?
Gbogbo 2 weeks tí mo sọ pé màá lò lé, mo ò lè lò mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Kàsálà ti burst pátápátá.
Iṣu wa wo Tolú, má dẹ́rù bà mí o, torí kò síkú kan tó máa pàgbà tá a ní bápo lórí ẹ̀ ń bẹ̀. Kàsálà wo ló burst?
Mo ti lóyún.
Ó ti lóyún. Ìyẹn ló wá pè ní kàsálà tó burst. Nǹkan ayọ̀ ni.
Mo ṣì wá school, mo ṣì wá school, ẹ má sọ̀rọ̀ báyìí.
Ẹ wo, kí ló ń ṣe ẹ́ tó kéwèé báyìí? Àìmọye èèyàn tó ń foyún lọ sí school. In fact, tó bá bímọ tán gan, o tún lè fọmọ serve, gbogbo ọmọ lọ fún service. Kí ló wà ń bẹ̀?
Àwọn parents mi ò gbọdọ̀ mọ̀ pé mo lóyún o. Even gan, mumsy mi ti ń fura already. So ẹ ti báyìí pé issue wà, issue ńlá.
Ẹ wo, mo fẹ́ kó relax o, ṣó ti yẹ ń sìn. Àwọn parent ẹ yẹn gangan la ní láti kọ́kọ́ ṣiṣẹ́ lórí wọn. Bóyá ká wá ọjọ́ kémi àti ẹ̀ ká lọ rí wọn kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ló léèyàn tó fẹ́ fẹ́. Èmi ò fi ẹ́ ṣe ṣeré ṣeré, mo fẹ́ fẹ́ tán ni.
Ẹ wo, ṣe sẹ́rí mọ̀ mi mọ̀ tẹ̀ ń sọ yẹn, ìyẹn ò tẹ̀ tí lè ṣẹlẹ̀ báyìí. Ti inú ilé. Nǹkan tó wà ní ilé, torí èmi ò lè bí o.
Tí n bá gbọ́ ẹ dáadáa, Tolú, kí ló fẹ́ ká ṣe gangan sóyún tó wà fún ẹ?
Ẹ ṣe gan-an, nǹkan tí mo fẹ́ ká ṣe báyìí, ṣe rí kinní ẹ jẹ́ ń dànù. Kí n abort ẹ wò mí tiẹ̀ fẹ́ rárá, not even now. Mo fẹ́ ṣe.
O fẹ́ ṣẹ́ oyún?
Ṣe ni o, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Tó bá ti jẹ́ pé yẹn ló máa jẹ́ kínú ẹ dùn, no problem. Your wish is my command. Yes, èmi máa ṣe transfer sí ẹ. Wàá dẹ̀ wá good doctor. Ó máa lọ bẹ̀ ṣe perfect doctor. Good.
Ọkàn mi ṣe balẹ̀.
No, ní problem. Gbogbo bóyá kí n kúkú top ẹ̀, kí n ṣe sí ká lọ yọ gbogbo ẹ̀ papọ̀, ìyẹn ń kọ́.
Stop, stop, yẹ ká kọ́kọ́ jáde náà.
Ó ká jáde náà, tá a bá di wá délé, ká wá bẹ̀rẹ̀ gbà á. Ìwọ ló máa pa mí jọ. A bẹ̀rẹ̀ gbàgbós, a tún máa ṣe gìrìgìrì kọ́. Jẹ́ kí mi paradà nulẹ̀.
Okay, baby.
I'm coming, baby. Baby, ó yá gba kiss. Mo ń bọ̀. I will be right back, okay? Ìwọ ló sì máa pa mí last, honestly.
Tolú ṣe jẹ́jẹ́, ipa ọ̀nà yẹn ń yọ̀ gan.
Tolú, Tolú, ẹ̀mí ló ní mo pè ẹ́. O ti ń rìnrìn kiri o. Ìrìnkúrìn ti wà lẹ́sẹ̀ gidi. Gbogbo ohun tí mo bẹ́ẹ̀ sọ pátá kò sí ètò múlò ń bẹ̀ o. Bí mo ṣe ń wù ẹ́, ìwà tó ń wù yìí ó ti yàtọ̀ sí kó tó kú òun ilé lọ léèwé o.
Mi ò rìnrìn kúrin láì ṣe pé mo jọmọdé. Mi rìnrìn kúrin at all.
Ó rìnrìn kúrin. Ẹ̀gbọ́n ẹ̀ dé school. Ó pè ẹ́ títí bíi wákàtí kan ló fi dúró. Aago ẹ̀ ò lọ, níbo ló wà?
Ẹ̀rọ màámi, tó bá jẹ́ yẹn ni, ṣe rí ní lecture room wa, service ò kì í sí níbẹ̀, ó máa ń sá wá, ó máa ń sá lọ ni. Bóyá torí ẹ̀ náà fi lè bá mi sùn.
Ṣáà ṣe jẹ́jẹ́.
Máa rántí ọmọ ẹni tó ń ṣe, rántí wàhálà tẹ́mi àtẹ̀gbọ́n ẹ̀ tá à ń ṣe lé ẹ lórí, rántí ìwọ̀nba tá à ń tújọ tá a fi ń rán ẹ léèwé kò lè wúlò fún wa, kò dẹ̀ wúlò fún rẹ̀ ẹ́. Torí gbogbo èyí tí mò ń wò lẹ́njọ́ mẹ́ta yìí, gbogbo ẹ̀ ń yí padà, gbogbo nǹkan ló ti yàtọ̀ ẹ́. Aṣọ nǹkan ń pààrọ̀ aṣọ bí ọ̀gá ni ẹ́. Bó ló ti rówó ṣó kọjá owó tá à ń fún ẹ náà ni.
Màámi, ṣe rí ọ̀rọ̀ aṣọ tẹ́ sọ pé mò ń pààrọ̀ aṣọ, kò sí ilé boyfriend mi ni. Ah, boyfriend tí mo ṣe pàdé ní school ni, even gan mo sọ ọ̀rọ̀ ẹ̀ fún àǹtí mi. Òun ló ń ṣe gbogbo nǹkan báyìí fún mi. Mo dẹ̀ ẹ̀yin náà dẹ̀ máa meet ẹ̀. Ẹ máa tó meet ẹ̀.
Ó dà, ṣáàjọ fàdémi dé mi lórí, ṣàṣeyọrí. Àṣeyọrí tó bá ṣe níléèwé ẹ̀, òun ló lè pín mi náà. Kí ni? Kí ni? Tolú. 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 Ṣòbí ni?
Àyà mi ló kàn ìdí rìn mi tí wọ́n á lọ pọ̀.
Tolú. Ayé, Tolú, ò ti lóyún. Ó ti lóyún.
Màámi, mi lóyún o, oyún kẹ̀.
Owó ẹ̀kọ́ mò ń wò yìí, ojú ẹ̀kọ́.
Màámi, mi lóyún, oúnjẹ tí mo jẹ ló kàn rìn mí láyà.
Tolú. Tolú.
Hello? Tolú. Kí ló ṣe ẹ́? Bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣe ẹ́? Ah, gbà mí kẹ́. Ẹ ibo ló wà? Hello? Ẹ máa gbà mí. Tolú, Tolú, kí ló ṣe? Kí ló ṣe? Ẹ kí ló ṣẹlẹ̀ sí ẹ? Bá mi sọ̀rọ̀. Inú ẹ̀, kí ló jẹ? Hospital. Kí ni kó tó ṣẹlẹ̀ sí ẹ? Kí ló jẹ? Kí ló ṣe inú ẹ tó yìí? Ẹ gbà mí.
Ṣé ẹ̀yin ni ẹ̀gbọ́n patient tó wà nù ward 2 yẹn?
Ẹ bẹ́ẹ̀ ni, èmi lẹ̀gbọ́n, àbúrò mi ni, èmi náà ni mo gbé wá síbí báyìí.
Àbúrò yín ni?
Bẹ́ẹ̀ ni, àbúrò mi.
Ǹjẹ́ ó sọ fún yín pé àbí ẹ gbọ́ pé ó ṣẹ́yún?
Ẹ gbà mí. Tolú ṣẹ́yún.
Ó ṣẹ́yún.
Ó ṣẹ́yún. Ha! Hey! Mo dáràn. Hey! Mo dáràn. Ọmọ yìí pa mí. Hey! Tolú, ejò dókítà Pólú ti rọyún. Ọmọ kékeré ní ìta ló fún lóyún. Ah! Ayé mi o. Ah! Ah!
Madam, ẹ ṣe sùúrù. Ìtẹ́ ìṣe ìkọ́ ló kàn ọ́. Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé we are able to stabilize our condition. So lọ́wọ́lọ́wọ́ báyìí, I need ₦60,000 láti continue treatment fún.
Ẹ jọ̀ọ́ dókítà, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ ṣàánú mi. Ṣe rí àbúrò mi ni, àwa méjì náà ní péré lọ́wọ́ ọjà wa. Kò sí níwájú, kò sí lẹ́yìn. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ ṣàánú mi, ẹ bá mi tọ́jú ẹ̀. Ṣe rí 60,000 yẹn kò ń ṣe nǹkan tó wà lọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ṣe máa wá ní student ni mi, mo kàn ń try láti manage ara mi ni, but màá wá owó yẹn. Ẹ kò ṣáàjù, ẹ máa bá mi tọ́jú ẹ lọ, ẹ má jẹ́ kí n kọ́kọ́
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, madam. Kó tó di pé ẹ kówó lẹ̀ rárá, kí ni mo sọ? Mo ní we are able to stabilize our condition. Ó túmọ̀ sí pé a ti gbé àwọn ìgbésẹ̀ kan tá a ti gbowó lọ́wọ́ yín rárá. So nísìnyí ta ní ìdówó, a ní ìdẹ̀ náà nìyẹn, kò sí nǹkan tá a lè ṣe.
Ẹ lọ wówó wá.
Ẹ jọ̀ọ́, ṣé kò ṣàṣì nǹkan tó máa ṣe ṣá?
No, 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 kò sí nǹkan tó máa ṣe. Kò sí nǹkan tó máa ṣe.
Ẹ ṣúọ?
Àtọ̀, no, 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 no. 60,000 yẹn gangan gangan òun ní kókó. Ẹ lọ wá wá.
Màá wá. Ṣé mo lè rí báyìí?
Of course, ẹ lọ yọjú sí, you are free. 60,000 yẹn ó wà important. Ẹ lọ wá, ẹ lọ wá. Ọlọ́run á, it is well, it is well.
Tòlú jẹ́jẹ́ o, babaláyé jẹ́jẹ́. Tolú ṣe jẹ́jẹ́, ipa ọ̀nà yẹn ń yọ gan, ó yọ gángan. Omi àbójú rẹ̀ nígbà mìíràn, àgbẹ̀ ńlá.
Abájọ, abájọ níga náà lóòótọ́, ó yẹ kó tẹ́ gbogbo ara lẹ̀ fún wọn. Ó rí pé ó lè nìyẹn, olójú kòkòrò ọmọ nìyẹn. Ó yẹ kó ṣojú kòkòrò, ó lè olójú kòkòrò nìyẹn. Ojú kòkòrò ló mú ẹ tẹ́ra sílẹ̀ fúnrú nítorí ní tó fẹ́ kú sí, àbí ọmọ ojú òrọ́lá ní nìyẹn tó ń sọ̀rọ̀ ẹ̀ lọ́lá níyọnu òun ni tí ò bá sí yẹn, ṣé ìtorí tó ṣe tẹ́ra lẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kò burú, kò sí wàhálà.
Màmí, kò ń ṣe bá ṣe jọ sọ̀rọ̀ yìí sí rèé. Ṣé bá ní a máa wá sí ibẹ̀, a máa wá mọ ẹni tó fún lóyún kàdé sọ ní tùbí ìnùbí láàrin ara wa.
Má gọrẹ ẹ, kí la fẹ́ sọ ń bi eléyìí? Ṣé ò rí ni? Ò rí tábùrú ẹ̀ rí ni? Ojú kòkòrò tó gbé débì rèé. Tá a bá múra wa ní líle dáadáa, wọ́n á fi ọwọ́ ọlá, wọ́n á fi rẹ́ wa lójú ni. Ó gbọ́, ó ṣáà mọ̀ ibi tó ń wá, ọmọ ibi tó ti wá tẹ́ra lẹ̀ fún wọn. Ibo la máa gbà wọlé?
Bẹ́ẹ̀ni, iwájú bẹ́ẹ̀ la máa gbà wọlé.
Mo jẹ́rìí ẹ gbọ́dọ̀ mọ̀nà, ó yá ní ṣòmẹ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá mà. Ẹ mọ̀ bínú, ẹ lè wọlé o. Ẹ lè wọlé ìyá.
Kí ló ṣẹlẹ̀?
Ọlá ẹni tẹ́ ẹ jẹ́rìí tẹ́ ẹ fi wọnú ọgbà ìyẹn new note. Ẹ bẹ́ẹ̀ tí wọ́n lọ, ẹ lè rí bí wọ, ẹ lè wọlé máa o.
Èmi mo bì.
Ẹ lè wọlé o.
Mi ní wọlé.
Ẹ ní lè wọlé.
Mo rò kórí ẹ̀ dàrú.
Ṣé ò ya wèrè ṣá? Àbólórí burúkú lélẹ̀ ni?
Kí lẹ rí?
O lóbi ni, o lágbà lé ni. Ìrọ̀ kò tí ẹ̀mí nídàá ti béèrè lọ́wọ́ ẹ̀. Tá a bá ti irú yín báyìí, irú yín rádaràdà báyìí, irú yín ẹ̀ kì í níyà láyé. Irú yín nìyá yín máa ti ń ṣọ́kú ní kékeré, àbí kán ti já yín lẹ̀ ní kékeré, kán ti wá bẹ̀rẹ̀ lọ. Tó bá yẹ pé o lágbàlagbà lé ni, o ò ní máa sọ̀rọ̀ ságbàlagbà báyìí. Màmá mi ló ń bá sọ̀rọ̀ báyẹn, ó yá wèrè ni.
Ẹ má bínú wa ní ìyàláyé kó ṣe pé wákì mo fà wọ́n lásọ yà tèmi bó ti ń sọ̀rọ̀ lèmi náà ń sọ tèmi, ẹnu sẹ́mi sì ni mo wà, n ò lè wọlé.
Orí ẹ ti dàrú. Ó ní ìyàláyé mi, ìyá ẹ̀ náà nìyí. Ẹlẹ́nugbọ̀rọ̀ òun sọ fún mi pé òmèsì ọ̀rọ̀ nìyẹn. Ṣé òun sọ fún pé òmèsì ọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Orí ẹ ti dàrú.
Ẹnu ṣé mi mo wà ní.
Ọba bí ẹrẹ kò ní má wọlé wọlé níṣó.
Ìyá wa sẹ alẹ́ lè wọlé tó bá tó nílé nu ọ fọjọ́ kejì ọjà ẹ̀ lè wọlé ń bí.
Àwọn ti dágbà náà, tá a bá ti lè wọlé, ọlọ́pàá ló máa wá palẹ̀ mọ́ gbogbo everybody àti wèrè tó fún ọmọ mi lóyún, tó fẹ́ pa ọmọ mi, ó fẹ́ gba ọmọ ọmọ mi lọ́wọ́ torí bẹ́ẹ̀ ni ibi kan kú ló ràn lọ yẹn nígbà ó kì í mọ́lẹ̀ tó fún lóyún tó tún wá àbí.
Ó tún ṣẹ́yún fún.
Àbọ̀ fẹ́ pa kọ́ yẹn. Ẹ kò sí wàhálà, ọlọ́pàá palẹ̀ mọ́ ẹ̀, á palẹ̀ mọ́ wọ̀ náà, àwa táwa bí gan jọba palẹ̀ mọ́ gbogbo wa nìkan ni.
Bẹ́ẹ̀.
Ìyá wa, ṣe rí tó bá jẹ́ tọlọ́pàá ni òfo ni o. Ẹ bẹ́ẹ̀ pọlọ́pàá wa bíbá ẹ lè rí nǹkan kan sí kàkà kọ́kọ́ gbogbo ẹ̀yin ọlọ́pàá ó dàkó. Bí wàá kéèyàn pọlọ́pàá lọ shrine ni àjọ jókòó àṣẹ fàájì ní ẹ lè kọ́ ọlọ́pàá wa bí ẹ̀yin náà ràn kó lọ. Ẹ bí ni.
Ẹ máa gbà mí, ó dàbẹ̀ ní pẹ́lẹ́ yóò rí wẹ̀rẹ̀. Èyí ọmọ yẹn fọ́ fábúrò mi lóyún. Ó ṣe é, ó ṣe é.
Arẹ̀mú, Arẹ̀mú, bàbá ní kò àdúrà.
Ẹ ṣé pé ọ̀gá ní kó ọmọ wọlé bọ̀.
Màmá ẹ tẹ̀lé mi.
Ẹ mọ̀ jọlá alájí o.
Àwọn ọmọ
Ẹ mọ̀ jọlá alájí.
Táwọn jọlá alájí Kò ní jà fún ẹ, kò ní jà fún ẹ.
Ẹ lè lọ Mẹ́kà ni.
Ìwọ kò ní lẹ́mọ̀dì náà.
Ó yá, bá mú bàtà.
Lọ mú bàtà wá.
Bá mú bàtà wá.
Mú bàtà wá.
Mú bàtà wá jáde.
Mú bàtà wá.
Tó bá sọlá.
Mú bàtà wá. Wọ́n bàtẹ. Wọ́n bàtẹ. Wàá ríran wò lé mo ṣe padà bọ̀ abẹ́ jẹ́ yanjú ara Má wọ̀ ká yanjú ara wọn tán.
Ẹ jọlá alájí o. Ẹ wá ẹ jọlá. Alájì lè jọlá ẹ o. Tí ìbá ti pa alájì nìkan máa wọlé bọ̀, máa pa yín pọ̀ níbi àkàrà nu búrẹ́dì tó sì ń tẹ́lẹ̀ kankan lè fi mí sínú.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún aláàjì yẹn, kò ní yẹ, kò ní yẹ aláàjì. Tó bá jọ yẹ ẹ̀yin méjèèjì, ó máa padà jẹ́lẹ̀ fún yín ni.
Abájọ tẹ́lẹ̀ mi.
Ṣáláàjì jànà bí, ṣáláàjì jànà bí ni àbí èwo la ẹ̀ ń jọlá aláàjì, ẹ̀ ń jọlá aláàjì.
Alájì wa kéré ni.
Kò ní da fẹ́yìn méjèèjì papọ̀. Wo ọmọkùnrin, má jẹ́ kí n yọ oró nǹkan tó ń ṣe mí lára ẹ̀ o. Má jẹ́ kí n jọ ìbínú nǹkan tó ń ṣe mí lára ẹ̀ o. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin aláyé bàjẹ́, abaniláyé jẹ́ olùsọ lórí alájọ òfò. Ṣé wọ́n bó ṣe wà yẹn, wọ́n máa láwọn lọ Mẹ́kà. Àwọn olórí burúkú wọn, irú wọn báyẹn náà máa láwọn lọ sòkò fún Ṣètánì. Tẹ́ irú wọn, ṣé kò yẹ kí Ṣètánì kó sòkò fún wọn padà? Ẹ̀ ń ba ọmọ ọlọ́mọ láyé jẹ́, ẹ̀ máa wá lọ sí Mẹ́kà, ẹ̀ máa lọ máa sòkò fún Ṣètánì, ẹ̀ máa mú kíní, ẹ̀ máa pọ́n yẹn bí àtẹ́fẹ́ gbé mi. Ayé yín máa bàjẹ́ papọ̀ ní ẹ̀yin olórí burúkú. Àbọ̀ abálọ̀ rẹ̀ mò ń bọ̀ abẹ sórí tí màá fi ẹ̀ṣẹ̀, ohun tí màá fi ẹ̀ṣẹ̀ lè ní, ah, ikú tó máa pa ẹ́ lọ́sàn-án yìí.
Ọlọ́àlejò lè máa jólẹ̀ tí ẹ̀ ń gbégbá kejì Ọlọ́run tó ń sọ̀rọ̀ kó pa wọ́n pọ̀ ẹ ṣe kó ah ẹ máa jọ́lá Aláàjì lé ni o. Ah ó mà ṣe o.
Ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ àbúrò ẹ̀ nítorí náà ní tó ràn mọ́ lójú ní gbogbo ẹ̀rí àbí ṣé gbogbo nítorí ní ọjọ́ kejì
Ah, Tolú, you disappoint me pẹ̀lú bí mo ṣe máa ń bá ẹ sọ̀rọ̀ tó.
ṣíọ.
Jọ, ṣé àánú mọ́mì ò tiẹ̀ ṣe ẹ ni? Ṣé nǹkan tó fẹ́ fi san wọ́n lẹ́sọ̀ rèé àbí? Ẹ́ Ọlọ́run á jẹ́ àrí nǹkan tí ò da, irú ìgbésẹ̀ burúkú tó lọ gbé yẹn tó bá lọ já síbòmí nǹkan. Ẹ́ ò tiẹ̀ ṣàánú mọ́mì.
Àánú mi ò ṣe é.
Kí ló ń jó lọ́wọ́ tó lè fi jólẹ̀? Kí ló ń rí ẹ lára gan? Ọmọ ọdún mélòó ni ẹ?
Mi wò ọjọ́ wo ló jáde?
Èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ gan, mi ò lẹ́nì kankan tó ń sáré tẹ̀lé mi, mi ò lẹ́ni tí mò ń sáré tẹ̀lé. Ah.
Sí problem. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé alẹ́ yìí, yes. Má worry.
Ó kọjú kọjá kádàrá ni. Ó fẹ́ kọ́ mi léèyàn kó ó fẹ́ bà tèmi jẹ́, Ọlọ́run tẹ̀lé fún ẹ ṣe.
Ọlọ́run tèmi jẹ́, Ọlọ́run ní jẹ́ lágbára Ọlọ́run.
Ẹ́ kí láàánú tí yóò tán àfọlọ́ Ọlọ́run. Ẹ́
Má worry. Má bá yẹn sọ̀rọ̀.
ní àdó
Alẹ́ ọ̀la ló máa jẹ́. Alẹ́ ọ̀la gangan ni.
Ìyá bàbá ẹ̀ ìyá dábẹ̀ mi.
Yeah, exactly. Má worry tiẹ̀. Ìyẹn ò lè jẹ́ big deal láéláé. It is very very easy láti control. Okay, guys, thank you. Yeah. Màá bá ẹ sọ̀rọ̀ later, mo láwọn àlejò rẹpẹtẹ ń bí. Ẹ̀gbọ́n ní bá dé. Ìyẹn kéré nínú nǹkan tọ́lọ́run lè ṣe. Wo, mo lálejò, jẹ́ kí n pè ẹ́ padà later. Okay? God bless you. Hello, baby.
Ṣé bàbá ọkọ ẹ̀ ní ẹjọ́ ọmọ yín tó fún lóyún òun ni afẹ́rí?
Yes, how are you?
Àwọn ìkíkọjú mi.
Baby, má bẹ̀rù o. Àwọn àna mi rèé, ẹ wo.
Àwọn náà fún mi lọ.
Èmi ẹ má bẹ̀rù, ẹ má kọ àrùn tó gọ̀.
Ìdáná mo gbé ìyá jẹ mí.
Èmi ò bẹ̀rù o. Owó wà lẹ̀, gbogbo nǹkan wà, kò sí tá lè fi ẹ wo mà. Ibì kan lẹ́yìn náà ti bẹ̀rẹ̀ láì ẹ jẹ́ kóun náà bẹ̀rẹ̀ láti ibì kan náà.
Ayé mi ti dá. Ó ti wá lọ tèmi fún.
Ẹ.
Àgbàyà ni.
Tani kí n sọ fún?
Ṣé rí pé àgbàyà ni?
Fóònù máa yọ. Kí lẹ rí mà?
Ṣé rí pé àgbà ìkà ni ẹni bí ni?
Àná mi, àná mi,
Ṣé ẹ̀ nírú ọmọ yìí? Ṣé ẹ̀ ní lọ́mọ ni? Ṣé ẹ̀ bí lọ́mọ ni?
àná mi, àná mi, ẹ take it easy.
Ah!
Ìfẹ́ ni, ìfẹ́ ò mọ ọjọ́ orí.
Ìyá wa jẹ mí.
In fact, òun ló decide pé òun fẹ́ ṣẹ́yún tí mo fi ní kó lọ ṣẹ́. Èmi ò ready láti ṣẹ́yún fún un. Mo ready láti gbóyún. Kí ló máa bà mí lẹ́rù?
Kí ló fẹ́ báyìí lẹ́rù bí kí ni? Ìkà ni yín jàre, ẹ̀yin ọ̀bàyéjẹ́ yìí. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ mọ́mọ́ kékeré kìíní kùkù mọ́lẹ̀ wọ́n sọ wọ́n kí ni?
Ó normal, àná mi, ó normal, ó normal. Báwo náà ṣe jẹ́ sí ẹ tó ní táwọn náà dẹ̀ ń rake? Ẹ́ mọ́mí rè.
Màámi mi, tí mi ní.
Ah, àná mi ló, ah, ẹ má bínú àná mi, take it easy, okay? Ẹ má bínú.
Mi ò fẹ́ dá àwọn àna yín mọ̀.
Ẹjọ́
Ẹ má ní BP.
ìmọ̀ bóyá ohun tí mò ń rò kò jẹ́ jẹ́ nǹkan tí mò ń rò nínú ọkàn mi òun ni mò ń rí.
Àná mi, ẹ má ní BP. Kò sí ohun tẹ́ lè rò. Dáadáa náà ló máa padà jẹ́.
Ẹ jẹ́ máa yọ̀gò ojú yín náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ní sùúrù, ó dàbí pé n tẹ́ ń rò, èmi náà ti ń rí àwọn nǹkan kan tó ń strange sí inú glasses mi.
mo dáná. Ẹ jẹ́ máa fẹ́ yín síta kí ìjọ mo gbé Johnson, Johnson ìwọ ni Johnson, Johnson.
Kí ni?
Johnson, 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 ṣebí ìwọ ni mò ń pè é?
Ah, mọ́mì Tolú, kí ló ṣẹlẹ̀?
Ṣebí ìwọ ni mò ń pè é? Ẹ ò dẹ̀ ṣàánú mi, Johnson. Kí ló dé tó ń ṣe báyìí fún mi nítorí Ọlọ́run? Ẹ kí ló dé tó ń ṣe mí báyìí? Ẹ odidi ọmọ méjì, tó bá ṣàánú mi, ṣàánú ọmọ tí mo bí fún ẹ náà. Ẹ Lóòótọ́ ọmọ ìjọsìn òun níṣẹ́ kan pàtó tó ń ṣe lọ́wọ́, kò sí kókó iṣẹ́ tó ń ṣe. Tábàdé máa wúwa máa wọlé lóru lóru bí ọ̀rọ̀ bíbá àwọn aráàlú máa ti sùn tán, máa gbálẹ̀kùn. Ó tán tí mo bá kọ̀ tí mi sílẹ̀kùn fẹ́, wàá fò gànà, wàá fò wọlé. Kí ló dé tó ń ṣe báyìí? Tábàdé máa wí, tábà máa kú, tábà máa sọ́n sí, wàá máa kówó jáde, wàá máa ka owó. Bẹ́ẹ̀ dẹ̀ ní iṣẹ́ olè ló ń ṣe, kò síṣẹ́ kan pàtó tó ní lọ́wọ́ tó ń ṣe.
Ọmọ Ìtòlú, iṣẹ́ olè lèmi ṣe àbí? Ṣó ti announce tán? O sáfẹ́ kí gbogbo ará àdúgbò mọ nǹkan tá a ṣe tẹlifíṣọ́nà àbí? Iṣẹ́ olè mò ń ṣe àbí? Ok, mo ti gbà ó, tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbọ́ lé ní nìyẹn, gbọ́ dáadáa, ó lè mò ń jà. Ṣé bí mò ń mú owó wálé fún yín àbí? Kí lèèyàn fẹ́ fi tẹ́yìn obìnrin lọ́rùn gangan náà? Mi ò understand. Kí la fẹ́ fi tẹ́yìn lọ́rùn? Ok, nígbà tá à ń jókòó sílé, tàjọ́ ń fìdí gbòdì, ẹ mi ò jẹun o, ọmọ ò jẹun o, kíní kan ò ṣe gbá kan, àtúnwá dọ́bù ọ̀zù wá ń sìn, àtúnbọ̀ sí gbòòrò, àtúnrówó mú wálé, ẹ̀tún níṣẹ́ olè là ń ṣe. Jọ torí Ọlọ́run bá, kí ló fẹ́ kí n fi fìdí ẹ̀wọ̀ àtọmọ? Kí ló fẹ́ kí n fi fìdí ẹ̀yìn àtọmọ?
Jọ tó yọ lọ, ṣé iṣẹ́ ló ń ṣe yẹn?
O kí ni mo ń ṣe? Eré mo ń ṣe.
Láàrin mi àtẹ̀sẹ̀, iṣẹ́ tó ń ṣe sóṣe fi lọ́mọ lọ́wọ́ lọ́jọ́ alẹ́.
Ah, tó bá jẹ́ pé ohun ọmọ kọ́mọ pìkẹ́, kò sí nǹkan tó wà ń bẹ̀. Tó bá àwọn ọmọ kọ́mọ wà nǹkan mi ṣe, kí ló wà ń bẹ̀? Ṣe báwọn èèyàn lọ ṣiṣẹ́ tó ń jẹ.
Ẹlẹ́dàá mi kọ̀, ìpín mi kọ̀, ọmọ tèmi ò ní ja olè. Ẹ mò ń ké tó o, mò ń pariwo fún ẹ o.
Mo ti dáràn. Mọ́mí Tolú, má wọrí, ó ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Tí n bá sì sòwò ń sì tí mi fún ẹ lówó mọ́, táwọn ọmọ náà rówó jẹun, wàá sọ nǹkan tó máa ṣe, wàá sọ fún mi.
Johnny, níbo ta ló fẹ́ máa fún àwọn ọmọ lówó? Ǹjẹ́ mo ti.
Ẹ kí ló wá fẹ́ kí n ṣe?
Wáṣẹ́ gidi ṣe arákùnrin yìí.
Ẹ bá mi wá,
Wáṣẹ́ gidi ṣe aláwọn ọ̀rẹ́ tó ń ṣiṣẹ́ gidi.
Bá mi wáṣẹ́ télọ̀, jẹ́ ń lọ kọ́ṣẹ́ télọ̀ lọ́dọ̀ Démọ́lá, àbí kí n lọ kọ́ṣẹ́ pákó lọ́dọ̀ Àrẹ̀mú, kí n máa kan pákó. Eré àwo lọ.
Sọ̀rọ̀ tí mò ń bẹ sọ nìyẹn.
Àwo lọ, mo lè dé, mo dẹ̀ lè má wálé.
Johnson, ṣe solú sọ̀rọ̀ tí mò ń bẹ sọ ló tún ti ń lọ. Kí ló ṣẹlẹ̀, ọba Tọ́pẹ́? Kí ló dé?
Mọ́mí Tọ́pẹ́, wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Sórí ibi tí mo ti lọ jí àwọn kìnìún, àwọn guys yẹn pọ̀, wọ́n ti ń lé mi bọ̀. Wọ́n tó bá tètè careful, kó járe, kó sá kúrò nílé.
Kí ló
Tó bá kẹ́ mọ́ bíbá ìwọ ẹ̀ máa ṣe kúrò. Àwọn ọmọ mi, take care wọn, take care àwọn ọmọ mi o.
Daddy Tọ́pẹ́, Daddy Tọ́pẹ́, Daddy Tọ́pẹ́, Daddy Tọ́pẹ́. Àbí ikú tiẹ̀ ló ń ṣe tó ń ṣe bálabàlá gan, kí ló ń sọ ọmọkùnrin yìí báyìí?
Ẹ ìbúlẹ̀ gbà.
Wọ́n bá jáde wọ́n wọlé o. Wàhálà yẹn jáde o.
Olóyè ìjọba olóyè o.
Àtiwọ́ àtìyàwó àtàwọn ọmọ àmọ́ sun ogun yín wọ́n.
Wàhálà ó kù ni. Èmi.
Tó bá
Wàhálà ibi ló gbà.
Tó bá tilẹ̀ jáde wọ́n lé ni.
Mo dárò, ayé mi ti bàjẹ́ sẹ́.
Màmí ṣe mọ̀ wọ́n ní.
Mo ti dárò, ìyà ti jẹ mí.
Má sọ fún mi pé nǹkan tí mo ń rò ní o.
Ìbànújẹ́ ti wọlé tọ̀ mí.
Má sọ fún mi pé nǹkan tí mo ń rò ní o.
Tani máa ro tèmi fún?
Mo rẹ́ni kejì ẹ̀.
Tani mo fẹ́ sọ fún?
Calm down.
Màmí ṣe mọ̀ wọ́n ṣẹlẹ̀.
Ṣé tí mò ń rò ní?
Johnson, tó rò gbogbo tàjọ rò ní. Ọmọ ẹ̀ ló fún lóyún. Ọmọ ẹ̀ ló tún fún lóyún.
Tolú mi rè.
Tolú rè, Tọ́pẹ́ rè.
Mami.
Àkọ́bí
Àkọ́bí ẹ̀ Tọ́pẹ́ rè. Tolú rè.
Tolú ni mo fún lóyún.
Ayé mi ti bàjẹ́ báyìí.
Ó ti yé mi báyìí.
Ṣé kí bàbá wa ta ti máa ń béèrè lọ́wọ́ yín láti jọ ẹ máa ní ẹ máa sọ̀rọ̀ wọn fún wọn, ẹ máa sọ̀rọ̀ wọn fún wọn fún wa níjọ́ kan. Àwọn rè.
Bàbá yìí rè, torí pé mi ì fẹ́ fi ìbànújẹ́ sínú ayé yín, mi ò jẹ́ kí n sọ lè tí bàbá yín jà, tí mi ò ṣe lè sọ̀rọ̀ bàbá yín. Òun lẹ́rí yẹn kínú yín bá bàjẹ́, mi ò mọ̀ pé bànújẹ́ alẹ́ ni máa padà wá rí látọ̀dọ̀ Johnson. Johnson.
Bá ti má jẹ́ ká ọmọ yìí jìnnà sí mi, kò bá ti má jẹ́ kó jìnnà sí mi.
Johnson. Orí mi ò.
Kí ni mo fẹ́ ṣe o? Kí ni mo fẹ́ ṣe o? Ọmọ mi ni mo fún lóyún. Olú ni mo fún lóyún. Àmì ara ò sọ mí, àmì ara kankan ò sọ mí, kí ló dé támì ara ò sọ
Kí ni mo ṣe fẹ́ ṣe?
Irọ́.
Kí ni mo ṣe fẹ́ ṣe?
Irọ́ ni o.
Johnson ti bà ayé mi jẹ́, ó ti bà gbèsè ayé mi jẹ́. Kí ni mo ṣe fún ẹ, Johnson? Johnson, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ẹ́? Láti ìgbà títí bẹ́ẹ̀ gbégbèsè ayé bọ̀, mo gbégbèsè ayé ayọ̀. Johnson ti kó bá
Màmí, màmí, Tolú,
Tolú, ẹ̀ màgbà mí kẹ́, kí ló ṣe?
Tolú.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Ọlọ́mọ ṣàánú mi.
Tolú.
Tolú.
Tolú. Ah, Tolú, má ṣe báyìí fún mi o.
Tolú, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó dà, kò burú. Bàbá ẹ̀ kọ́, mò ń parọ́ ni. Bàbá ẹ̀ kọ́, kì í ṣe bàbá ẹ̀. Dìde ká máa lọ́lé. Yá máa lọ́lé. Tolú.
Ẹjọ́, ẹjọ́, ta ló wà nílé yìí?
Tolú.
Tolú.
Kí ló fẹ́ ṣe báyìí fún mi?
Gbogbo mo lè mú kí mo lè sọ. Àṣé gbogbo mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n. Àṣé ilé ayé ló mọ̀. A fẹ́ jẹ́yàn, a fẹ́ lówó. Àṣé gbogbo ẹ̀ ló lẹ́sàn-án tiẹ̀. Ògùnpa ó ti fi wàdùwàdù rédà lórí ikọ́. Ó ti wá jájú ọ lójú báyìí. Lémi, ọmọ mi ń Tolú.
Lórí gbogbo eléyìí tí mo ti ṣe fún ọ yìí, ikú kan ò ní ọ pa mọ́, àrùn ò ní ọ ṣe mọ́. Ikú kì í podó, àrùn kì í pọlọ.
Wá wá wá. Ifá o, pẹ̀lú gbogbo ohun tí olóò ti ṣe pé àtijọ́ òdìdí àti dákọ nìyí, ṣé ó ní èèwọ̀ kan àbí nǹkan kan tó bà àwọn agbára yìí jẹ́?
Dandan ni kó ní ìwọ̀. Ẹbí wa náà rí gbogbo ètùtù tá a ṣe, ntójú ò gbọ́dọ̀ rí, tétí ò sì gbọ́dọ̀ gbọ́. Dandan ni kó ní ìwọ̀.
Ẹ̀yìn kí wàá ní nǹkan èèwọ̀ téèyàn gbọ́dọ̀ kọlù àbí téèyàn gbọ́dọ̀ ṣe?
Ìwọ ẹni kọ́ sá fáwọn kóbo rájà rájà kóbo, eré tí wọn kì í ká mọ́mọdé lọ́wọ́ ni pé ò gbọ́dọ̀ bá ẹ̀jẹ̀ kankan lájọṣepọ̀ fún àbàdà.
Ẹ̀jẹ̀ bíbò kò yé mi.
Ọ̀dà, ẹ kú àfiyèsí. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ látọmọ bíbí inú èèyàn, ẹ̀gbọ́n èèyàn àtàbúrò èèyàn àtàwọn mọ̀lẹ́bí tó jẹ́ rẹ́lẹ́tìfù, ò gbọ́dọ̀ báwọn ṣe nǹkan náà.
Ọ̀rọ̀ rẹ ti ń yé mi o. Ó sì mọ̀ pé níbi táwa gbajúmọ̀ dé, kò síbi táwọn ègbé jayé dé. Ńgbà ojú bá sì ti lẹ́rìí, bá a bá kọlura wa, kọ́ má lọ jẹ́ èèyàn kan tó ti súnmọ́ yẹn bí ẹbí ni. Ẹni náà dà, àmọ́ ohun tó wà ń bẹ̀ ni wípé àgbà ní kò sí ohun tí ń bá gbà lẹ́rù bí ifá tí wọ́n dá tí wọ́n ní
tí ò lè tutù.
Ẹbí kọ́rọ̀ dojúrú kọ́ má látúnṣe. Bírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ tó bá dojúrú, ọ̀nà wo là á gbé gbà tí ẹ̀ látúnṣe àbí ò sí ní?
Ọlọ́run o, Ọlọ́run o, ṣé ojú àwẹ̀rẹ̀ kò wá sàn, ẹ̀yìn àwẹ̀rẹ̀ sàn jojú àwẹ̀rẹ̀ lọ o. Kárí ṣe bí ọkùnrin. Irọ́, irọ́, irọ́. Ah! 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 Ah!
Ọdún bá kú.
Ifá, ọdún bá kú.
Bẹ́ẹ̀ni.
Ọdún bá kú.
Ọdún bá kú, ikú mi yẹ̀gẹ̀rẹ̀. Ayíkítí máa ń kú lórúkọ tá a pè bá.
Ọdún bá kú, ọdún bá kú, ikú yẹ lórí mi. Ọdún bá kú, ikú yẹ lórí mi. Ọdún bá kú ooo! Ikú yẹ lórí ọmọ mi, ikú yẹ lórí Tolú. Ọdún tí Tolú bá kú, ikú yẹ lórí ẹ̀, ikú yẹ lórí tèmi lọ́pẹ́ àkọ́bí mi, ikú yẹ lórí ìyàwó, ikú yẹ lórí mi. Ọdún bá kú, ọ̀tá ni kò gbà kú mi kú, ọ̀tá ni kò gbà kú àwọn ọmọ mi kú. Ó ti yẹ ọ̀tá òdìlé mi, ọ̀tá ni kò gbà kú ìyàwó mi kú, kó kú,
Ọlọ́run ṣàánú. Má sọ tèmi dèbí. Má jẹ́ sunkún alẹ́.
Ṣáà ní kúrò mi ká máa lọ sí tùwà.
Tolú, Tolú.
Tolú, ẹ wò má mi kíkà.
Tolú ẹ. Tolú, Tolú, kí ló tó ṣe báyìí? Tó fẹ́ pa mí ni.
Inú iṣẹ́ ni báyẹn.
Tolú, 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 tó fẹ́ pa mí. Ṣé kí n kú fún ẹ ní báyìí? Ṣé kí n kú ní báyìí?
Jẹ́ kẹ́ kú ọ ilẹ̀ máa jèrè wa lágbára Ọlọ́run ní.
Ah! Yeah! Ah! Ẹ̀yin ọmọ mi, ẹ fi tọ̀ mí ṣeré. Ẹ fi tọ̀ mí yìí ṣeré, ẹ jọ̀ọ́. Kí gbogbo ọmọ aráyé lè wò ó. Kọ́ lè mọ̀ pé pọ̀.
Ìrọ̀lẹ́ ayé ti dé tán tọ́lọ́mọ ò mọ̀ mọ́. Ojú ọjọ́ ṣú dáadáa o ní àìbí o. Ah, yeah. Tòlú jẹ́jẹ́ o, bàbá láàyè jẹ́jẹ́. Tolú ṣe jẹ́jẹ́, ipa ọ̀nà yẹn ń yọ̀ gan, ó yọ̀ gángan. Omi àwòjú rẹ̀